Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó gbogbo aráalé, gbogbo ọkàn tí wòran wa lóde àgbáyé, a kí yín káàbọ̀ padà sí kànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Abala tí àárọ̀lù yìí lórí ètò Gbàgede Ìlú, abala àwọn ọ̀rọ̀ tó kàn yín aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n. Mercy ọmọ Ọdúnládé ó ti jáde, ó ti lọ ké sí àwọn àlejò wa wọlé sílé agbára ẹ̀. Awí fún yín lẹ́ẹ̀kan nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí wípé àwọn àlejò pàtàkì méjì ńlá gbà lónìí. Ó dáa, nǹkan má fi àkókò ṣòfò láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ pọ̀pọ̀lọ́, ẹ jẹ́ kí n máa ṣe àfihàn àwọn àlejò wa ẹ̀yìn tí ó dé wa lónìí orí ètò yìí. Ẹni àkọ́kọ́ ni Ọ̀gbẹ́ni Táyọ̀ Ọ̀dẹ́tadé. Àlejò wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá kí gbogbo ará ilé tí ń wò yín.
Ẹ mo kí gbogbo ará ilé o, ayé wa máa dùn ní o.
Àmín, ẹ ṣé. Bẹ́ẹ̀ ni, ẹnì kejì ní ẹni tí ẹ ti mà bí ẹni mowó lórí ètò yìí náà ni àwọn ni ajínrere Ayọ̀délé Adékàlù. Àlejò wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olótùú, ẹ kú iṣẹ́, ẹ kú kí ìlú kí ó lè dáa.
Ẹ ṣeun.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wà ní gbogbo àgbáyé, ẹ kú àsìkò yìí, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí, ẹ ṣé púpọ̀.
Àwọn àlejò wa náà lẹ ti rí ojú wọn. Ọ̀rọ̀ tó kàn yín, tó kàn mí, ní tó kàn gbogbo wa, ẹni kókó ta fẹ́ pẹ̀kẹ́lù níbi adé yìí, ọmọ Ọdúnládé.
Bàbá JP.
Torí wọ́n ní ó ń bọ̀ ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Wọ́n ló ń ṣẹlẹ̀ lẹ́kejì òpé ó kàn ọ́ kó má bàa padà wàá ṣẹ́wó mọ́ ọ láà o. Torí àwọn àgbà bọ̀, wọ́n ní kínní pé nǹkan wa ni ọgbẹ́ kété Ọlọ́run ló ko ọba àlódò, wọ́n ní níbẹ̀ ńlọ padà bá a. Ọ̀dà búburú ò ní kángun sẹ́ẹ̀dẹ̀ kó wá wa.
Àmín Elédùmarè.
Ìdí ìpaniṣètùtù lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni kókó tá a fẹ́ wò lórí ètò yìí lábala ọ̀rọ̀ tó kẹ̀yìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n. Ìdí tí àwọn apaniṣètùtù tí wọ́n fi gúnlé ìwà abihùn, tí ìwà abi yìí tó fi wá gbilẹ̀ láwùjọ wa, torí àwọn ò ní rí ṣòro ká má wá ọ̀nà àbáyọ. Bàbá tí wàá wo ìdí nǹkan, á tún wo ọ̀nà àbáyọ rẹ̀, ọ̀nà àǹgbà tí gbogbo àwọn ṣùgbàsálà yìí tí yóò dínkù láwùjọ wa. Ó dáa, ká má fi àkókò ṣòfò, ká máa ké sí àwọn àlejò wa. Ọ̀gbẹ́ni Táyọ̀ Ọ̀dẹ́tadé, ọ̀rọ̀ lédélẹ̀ yìí o. Ìdí ìpaniṣètùtù lórílẹ̀‐èdè Nàìjíríà, ìpaniṣètùtù gbalẹ̀ gboko àti bó ti ń tàn mọ́ bí iná ọyẹ́, kí lẹ rò pé ó jẹ́ ìdí àbí okùnfà ìpaniṣètùtù láwùjọ wa?
Ẹ ṣe olóòtú. Àkọ́kọ́ ni pé tí a bá wo ìdí tí àwọn èèyàn fi ń ṣe pànìyàn ṣètùtù, ó pín sóríṣiríṣi ọ̀nà. Torí nǹkan tá à ń sọ yìí, ó bẹ̀rẹ̀ láti inú ilé, ó bẹ̀rẹ̀ láti inú ìdílé. Nígbà tí ọmọ ọba ṣe iṣẹ́ àgbàfọ̀ tí sì ń káṣọ wálé, táwọn òbí ò béèrè, àbọ̀mọ́ mú arí pẹ́ńsù tí a fún kí ní ta fi ń kọ̀wé tá a fún láti lé wá, tá a rí nínú báàgì ọmọ, tá a sì béèrè pé ń bolo ti rí, Ó ń lọ díẹ̀díẹ̀ nu. Ìkejì ni wípé ṣe rí àwùjọ tí a bára wa ní àkókò yìí, ìwà ọmọlúàbí ti sọnù. Ìwà ọmọlúàbí ti sọnù. Ìwà ọmọlúàbí yẹn, tá a bá fẹ́ pòun la mú lọ́kùnkúndùn ni ìbádá, torí pé àwùjọ ti gbé, wọ́n ti gbé nǹkan tó lágbára lérí pé o gbọ́dọ̀ ṣe àṣeyọrí lọ́dọ̀ kan náà. Ìyẹn ìkan. Àwùjọ tí a tún wá wà yìí sọ, ó dàbí pé ìgbà tó ń gbé àwọn kinní wọ̀nyí lárugẹ. Àti ìkẹta tí mo tún fẹ́ wò náà ni pé ẹ̀rọ ayélujára. Ṣé ẹ mọ̀ pé ayé ti lu jára gbogbo? Kódà àwọn tó ń mú lẹ́nu lọ́lọ́, mi ò fẹ́ dárúkọ, wọ́n ní orí ẹ̀rọ ayélujára làwọn ti wo kinní náà, táwọn sì wá ní pé ó dáa o, mo fẹ́ gbìyànjú ẹ̀ wò, mo fẹ́ gbìyànjú ẹ̀ wò. Àkọ́kọ́ nìyẹn. Tí ẹ mọ̀ pé kinní yìí tí wọ́n bẹ̀rẹ̀ láti inú ilé, nígbà tá a bá wo àwọn fíìmù àgbéléwò tí àwọn ọmọ ti ń ṣe jà jà, tó ń jà, tó ń ṣe gbogbo ẹ̀, ṣé àwọn pé àwọn ọmọ yẹn wọ́n á mọ gbìyànjú ẹ̀ wò nínú ilé pé ah, ẹ jẹ́ kémi náà ṣe. Wọ́n béèrè lọ́wọ́ ọmọ kan ní sùkúrù ńjọ́ kan pé ó ná èkejì rẹ̀, ẹ gbọ́ kí lọ́mọ sọ? Ọmọ ní bí daddy mi ti máa ń fa bẹ́líìtì mọ́ mummy mi nu. Ó ní bí daddy mi ti máa ń fi bẹ́líìtì na mummy mi nu. So tẹ́ ẹ rí pé yẹn báyìí, ó ti wá láti Ó gbé e dé òde.
Ìṣẹ̀lẹ̀ wa gbọ́mọ jáde.
Ìkẹrin tèmi tún rí ń bẹ̀ náà ni pé irú àwọn fíìmù àgbéléwò wo làwọn ọmọ wa ń wò? Irú orin wo làwọn ọmọ wa ń gbọ́? Èmi ò ní fẹ́ dárúkọ lórí nǹkan kan, ṣùgbọ́n mo kàn fẹ́ ṣe àkàwé àwọn nǹkan tí mo rí dì nínú àwọn orin yẹn. Nígbà tó lórí nǹkan tí mi ní fẹ́ dárúkọ kọrin, ó ní kí èmi sáà ti lówó. Ó ní olè ló bọ ọmọ jẹ́, ṣùgbọ́n kí n sáà ti lówó. Ṣé ẹ mọ̀ pé àwọn orin tí à ń gbọ́ wọ̀nyí, a lè rò wípé àwọn orin yẹn pàwọn ọmọ kan ń gbọ́, wọ́n ń jó, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Àwọn orin yìí ní àwọn wọ́n ní àwọn ètò kan tó wà nínú ẹ̀, àwọn ọ̀rọ̀ nínú orin yẹn ó wà ńbẹ̀. Ìkejì tí mo tún fẹ́ ṣàpẹẹrẹ ìkan, mi ní fẹ́ dárúkọ yìí náà torí ó dà pé àwọn ọ̀dọ́ wa wọ́n ti gba wèrè ẹ̀ gan. Wọ́n ní tẹ̀ sójú ẹ̀, ìkà, wùwà ìkà, kìíní kan, wọ́n sáà tí ó sá wà nínú orin yẹn.
Orin náà nú o.
Orin ni.
Kálá.
Orin ni. Wọ́n Wọ́n tẹ̀ tí wọ́n ní kálá,
Tẹ̀ sójú ẹ̀.
Kálá, lejú pa.
wọ́n ní kálá, lejú pa, tẹ̀ sójú ẹ̀, dájú, wùwà ìkà.
Dájú.
Tá a bá wo àwọn nǹkan yẹn, àkójọpọ̀ àwọn nǹkan wọ̀nyẹn, ó ń fa àwọn nǹkan tá à ń sọ yìí, torí wípé àwọn ọ̀rọ̀ tó wà nínú orin, nígbà tá a bá rí ọmọ tá a ní tẹ̀ sójú ẹ̀, wùwà ìkà, lejú, nínú àwo fọ́nrán orin yẹn tí mo tún wò ní alẹ́ àná, àwòrán náà ló ṣe ìrànjú gbọ̀n, ló ṣe gbogbo ẹ̀. Ìkan nìyẹn. Ìke èyí tí mo tó wá fẹ́ sọ náà ni pé tá a bá tún wo, ó wà lọ́wọ́ àwọn òbí, ó wà lọ́wọ́ àwọn òbí, torí ọ̀gá mi kan ń ṣàkàwé obìnrin kan tí ó rí ní ilé ìjọsìn.
Ẹ wò.
Ọ̀rẹ́ ẹ̀ kan wá rí pé ìyá alágbẹ́já wọn ò mọ̀ rí yín mọ́ ní ilé tẹ̀ ń gbé òun. Ó lọ́lọ́run ti ṣe yanu. Ó ní Àkúrẹ́ lòun wà báyìí, ó lọ́lọ́run ti ṣe yanu o, ó lọ́lọ́run ti ṣe. Ó ní tó bá rí ilé ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀ tí ọmọ òun kọ́, tó kọ́ fún òun lákùrẹ́ lòun wà báyìí, òun ò sí lòun. Ó ní kódà gan, òun tuntun wá ra ẹ̀rọ kọ̀ǹpútà ayélujára, òun tuntun wá rà á fún àbúrò rẹ̀ gan pé kó kú lọ́ọ́ máa kọ́ṣẹ́. Ó ní kó lọ́ọ́ máa kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n.
Lọ́wọ́ ẹ̀gbọ́n rẹ̀.
So kódà wọ́n tuntun ní àwọn association àbí àwọn ẹgbẹ́, wọ́n láwọn ẹgbẹ́. Àwọn nǹkan tó ń fà á nìyẹn, mọ́ ti jẹ́ tún bẹ́ síwájú kọjá bó ti yẹ lọ.
Ẹ ṣe, ojú òní tì yín. Ọmọ Ọdúnládé.
Bàbá JP.
Ìmọ̀ wọ̀lú.
Àbí?
Àbí kí ni ká wí? Ó dáa, ajínrere Ayọ̀délé Adékàlù, ọ̀rọ̀ ló délẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ìpaniṣètùtù lóníranran tó gbalẹ̀ gboko kò yọ àwọn ọ̀dọ́ lẹ̀ o. Kódà àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà láyé pé ọ̀rọ̀ paniṣètùtù náà lọ́wọ́ nù rẹ̀. Bẹ́ẹ̀ lómi ò pa ọkùnrin, bóbi ò pa ọkùnrin, ọkùnrin ò pa obìnrin. Kí lẹ rò pé ń ṣokùnfà àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí láwùjọ wa lóde òní?
Ẹ ṣe, olótùú. Ṣe rí ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ náà ni máa padà ti bẹ̀rẹ̀. A lè sọ jù. Wọ́n ní amúkùn ẹrù ẹ̀wọ́, ó lókè lẹ́wò ẹ̀ wò sàlẹ̀. Ẹ jẹ́ àti ibi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ ọ̀rọ̀ yìí jẹ. Ṣe rí bílé bá ti dàrú, àwùjọ gan ò lè tòrò.
Bí ìdílé bá ti dàrú.
Bí ìdílé bá ti wó, àwùjọ á wó. Kò sọgbọ́n ta, torí ẹnì kọ̀ọ̀kan wa, inú ilé kan láti jáde.
Ìdílé kéékèèké ń ló kó gbogbo wa jọ. Bílé bá ti dàrú, nígbà tí wàhálà ọ̀rọ̀ yìí máa kó wa ní papámára, tá a kó wa lẹ́sẹ̀, tá a gbé wa ṣubú, wọ́n kọ́kọ́ bìlù ìdílé. Olórin kan ló kọrin kan nígbà kan, ó ní ọ̀ràn tí owó máa dálẹ̀, àfàìmọ̀ báyà apá owó gan lè ka. Nígbà tá a ti ń bá ọ̀rọ̀ wa débi wípé ohun tó bá ti máa gbà, mo gbọ́dọ̀ wá owó tipátipá, tá a bímọ lẹ̀ láì kọ́ wọn, ibi tí wàhálà wa ti bẹ̀rẹ̀ nìyẹn. Bàbá jáde lọ láàárọ̀, kó tó dé, àwọn ọmọ ti sùn. Láyé àtijọ́, ohun táwa gbọ́njú bá ni wípé kí ọmọ tó wọ sùkúù gan pàápàá, ó pọ̀ ẹ̀kọ́ ni ó ti kọ́ láti inú ilé.
Bẹ́ẹ̀ ni.
Ohun tó sì fa ni pé àwọn òbí ní ọkàn wípé àwọn òbí mọ fẹ́nìkan láti bá wọn kọ́. Lóòótọ́, wọn ní ojú mẹ́rin ló ń bímọ, igba ojú ló ń wò ó. Ṣùgbọ́n àwọn òbí yẹn ò fi ipa tiwọn sílẹ̀ fún gba ojú láti bá wọn. Wọn á kọ́kọ́ bẹ̀rẹ̀ ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Inú ilé làwọn yẹn ti kọ́ ń bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ní ìsìn àti sọ kìíní yẹn nù. Àwọn òbí wọn ò tẹ́ bá ṣàkẹ́ wo bí àpẹẹrẹ iléèwé wa lónìí, kọ́mọ tó pé ọmọ tipátipá tó ti máa fi ẹsẹ̀ lélẹ̀ àti tì sílé ìwé. Tá a bá dẹ̀ ti ọmọ ọdún 2 sílé ìwé, tó bá jáde láago 3:30, àní fẹ́ ó wálé. Ẹ tó bá mi fi sí lẹ́sìn nì, ṣé kò tún sí lẹ́sìn lẹ́yìn lẹ́sìn nì? Kọ́mọ ọmọdé lé láago 6. Tíṣà tá a fi ọmọ tì í, ṣóun gan fún ara ẹ̀, ṣó gbádùn? Ṣé tiẹ̀ ò wà lára ẹ̀? Ṣó ti bímọ rí? Ṣó mo bá ṣe ń tọ́jú ọmọ? Ṣé kò ní tiẹ̀ lára? A kàn ti gbogbo ẹ̀ sọ́dọ̀ tíṣà nìkan nìkan. Òbí ò ná ní, àwa òbí àná ní pé a fẹ́ kọ́ wọn ọmọ wa mọ́. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ìwà ọmọlúwàbí ta ní láyé àtijọ́, ìdílé láti kọ́ ọ. Mo ṣàkíyèsí kinní kan sà. Ṣé rí ohun tí òbí ò bá ní gbà àbí ohun tán gbàgbọ́ nínú ọ̀rọ̀, nínú àìsọ̀rọ̀ náà ti ń gbé wo ayé àwọn ọmọ wọn. Tẹ́ bá dẹ̀ ti rí ọmọ, ẹ ti máa mọ̀ pé ọmọ yìí, ilé rere ló ti wá àbí ìṣe rere ló ti wá. Ohun tó wá ṣe kókó kejì tí màá tún mẹ́nu bà ni pé ohun tá a káràmọ́sìkí ẹ̀ láàárín àwùjọ wa. Ṣe láyé àtijọ́, wọ́n ní orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà.
Bẹ́ẹ̀ ni, àwọn àgbà ló ń wí bẹ́ẹ̀.
Bíbélì gan tó sọ bẹ́ẹ̀. Àwọn Yorùbá gbàgbọ́ wípé ó dáa kéèyàn lórúkọ tó dáa. Wọ́n gbàgbọ́ nínú ẹ̀. Bí èèyàn bá fẹ́ ṣègbéyàwó, tó bá fẹ́ níyàwó, wọ́n á yan èèyàn lọ ilé tó ti fẹ́ mú ìyàwó yẹn àbí tó ti fẹ́ lọ́kọ, wọ́n á lọ ṣèwádìí. Wọ́n á ṣèwádìí pé ilé yìí, kí náà ṣe ń bẹ̀, ṣé kò sí wàá, ṣé kò sẹ́ni tó ń jalè inú ìran wọn. Yorùbá ti máa ń fi ń yan gàn pé bá àti ẹ̀ lówó àìjòlè.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kọ́ wa lórí nǹkan gbàtà wà ní ọmọ kékeré, wọ́n ní kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kàkà kí n jalè, Ṣe rí ẹ̀ṣẹ̀ olótú, inú mi dùn bẹ́ẹ̀ bá ṣe bá mi parí ẹ̀ yẹn.
máa kúkú ṣẹrú.
Ṣe rí ojúlówó bí orin yẹn ṣe parí gan ni pé màá kúkú ṣẹrú. Ìgbà tó yára ní ó dà pé ọ̀rọ̀ ẹrú yẹn fẹ́ lágbára, àwa sọ pé màá kúkú ṣiṣẹ́. Bọ̀ lórí jínálì ní bó ṣe yẹ kó rí gan, àwọn Yorùbá gbà pé ó dáa kọ́mọ wọn lọ sí gbà, kó máa ṣàgbàṣe, kó máa ṣiṣẹ́ ẹrú, ju pé kó jalè, torí ẹni jalè ló bọ̀ ọmọ jẹ́.
Yóò bó kọ̀ ìdílé jẹ́.
Àbàjẹ́. Ó ti pẹ́ tí kinní ti wà náà. Nígbà yìí tábàdẹ́ni tí ó gbé lòkú dì mí, tó ṣẹ́ṣó, oṣó títù, oṣó gbígbẹ, èyí tó wù kó ṣe ń gbà yẹn, àwọn èèyàn máa wù wọ́n bí ẹni pé olówó ẹ̀jẹ̀, olówó gbóná.
Àwọn èèyàn máa yẹra fún
wọn. Máa yẹra fún wọn, nǹkan ìtìjú nígbà yẹn. Ṣùgbọ́n nísìnyí, ohun tá à ń pè ní value wa, ohun tá a káràmásìkí, ohun tá a ná ní, a ti gbé rọ́tẹ̀gbẹ́ kan. Ìjólóòótọ́, ìwà ọmọlúwàbí, ìwà rere, àti wá gbé owó lékè ju àwọn nǹkan yẹn lọ. Bẹ́ẹ̀ yẹn bá jẹ́ olóòótọ́ tí ò bá lówó lọ́wọ́, ayé ò fẹ́ mọ rírì ẹ̀ mọ́.
Ẹ dúró o, béèyàn bá jẹ́ olóòótọ́, ṣùgbọ́n tí ò rájẹ́ bùpá, tí ò lówó lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. tí ò rájẹ́ Bẹ́ẹ̀ ni o, ayé afẹnu ṣáta ẹ̀. Wọn láyé àtijọ́, tó yẹn bá níwà rere, ayé agbé ẹ̀ pọ́n. Bó o tiẹ̀ lówó, tó bá ń sọ̀rọ̀ tó dáa, wọn á ní ẹ jẹ́ kí lágbájá ó dá sí i torí ó lórúkọ rere. Ẹ gbọ́ lórí kan ní oníkan tó fẹ́ èèyàn joyè láàárín ìlú, ó ní láti jẹ́ ní ire, kò sọ pé ó láti jẹ́ lówó. Ara tó àgbàgbọ́ nígbà yẹn nìyẹn. Ṣùgbọ́n nísìnyí, sùúrù ti pàdídà, ò ti ńlá àti yíyé padà. Ká tó fi yàn joyè láàárín ìlú, ó ní láti lówó lọ́wọ́. Àfẹ́ bìkítà ibi tó ti rówó yẹn mọ́. So ìgbàgbọ́ yẹn ló mú káwọn òbí máa sáré kúrò ńlé. Ìgbàgbọ́ yẹn ló mú kí ọmọ tó náà jáde. Òun ló fa irú orin kórin táwọn ọmọ yẹn ń kọ. Olórin kan nígbà tó ń kọrin tó da, ó láyé ò bá òun rà á. Ó lóun kọrin tó da, ó ní wọn ò gbà á. Ó wá bọ́ sí gbòòrò, àwọn orin wórówóró, àwọn orin wọ́nranwọ́nran, ó kó wọn jọ pọ̀.
Lọ́lọ́run bẹ́ẹ̀ sí ń kọ àṣàkáṣà.
Ayakaṣà lóun bẹ̀rẹ̀ sí ní kọ àṣàkáṣà, ayé bá bẹ̀rẹ̀ sí ní gbàṣàkáṣà, bó ṣe dowó lówó nìyẹn. Nígbà tó wá sọ irú ọ̀rọ̀ ìgbẹ́ yẹn nínú ibi tó ti ń fọ̀rọ̀ wa lẹ́nu wò, táwọn ọ̀dọ́ rẹ̀ ń gbọ́, Pálapàla láyé fẹ́. Ẹ lóòótọ́, ẹ tiẹ̀ kíyèsí, ọmọ ó lọ ṣe ìdíje nínú bóyá ìṣirò àbí nínú ìmọ̀ ìwé.
Ẹ wò.
Ó ṣèdíje, ó gbégbá orókè, wọ́n fún ní ẹgbẹ̀rún lọ́nà 20 náírà, ẹgbẹ̀rún lọ́nà 20, 20,000 naira.
20,000 naira.
Wọ́n fún un pé ọmọ tó gbégbá orókè. Ọmọ kan wá lọ jójú oníhòòhò, ó wọṣọ àwọ̀tẹ́lẹ̀ nìkan ní gbangba àta, ó parí, wọ́n fún ní 10 million. Tẹ́ bá àwọn ọ̀dọ́, àwọn yòókù bá wọn rò pé ah, gbogbo ilé ìtẹ́lẹ̀ ìṣe tó kàwé kàwé, wọn rí ó dàbí pé kí ni ò fẹ́ ní ìtumọ̀ mọ́. Ohun tá a káràmọ́ sí kí ohun tá à ń gbé lárugẹ tẹ́lẹ̀ àti bí ògiri yẹn wó. Ohun tí ò yẹ ká gbé pọ́n là ń gbé pọ́n nísìnyí. Kókó ìkejì nìyẹn. Ìkẹta, yàtọ̀ sí òbí, lára àwọn igba ojú tó ń wo ọmọ ní iṣẹ́ táwọn olùkọ́ ṣe wà. Ṣé rí olùkọ́?
Àwọn olùkọ́ iléèwé.
Olùkọ́ iléèwé, bọ́bọ́ bá yí àpáta láyé àtijọ́, tó bá ń kọjá yìí ẹ̀, tó ń ṣe fi léńgé fi ẹni máa lọ sọ fún tíṣà, á ní á dọ̀bálẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Bójóbìnrin àfikúnlẹ̀ ge, ẹ mẹ́jọ olùkọ́ mi ó gbọ́. Ṣùgbọ́n nísìnyí, iyì aṣọ iyì olùkọ́ gan ti fà yá.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ òbí ni tí ọmọ bá tí olùkọ́ bá na ọmọ gan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n pa lọ ṣé mo fẹ́ gbá ọmọ mi lé ọ lọ́wọ́, mo ní ọkọ mi ní o bá wí.
Abẹ́ ìgbọ́. Yóò ló gbàjà.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n lọ bólùkọ́ jà. Ṣé olùkọ́ tó jẹ́ pé owó oṣù gan òde lọ déédéé, á ní kí n má lọ aṣọ orí olórí káwòdì má gbé tèmi lọ. Àwọn gan òfọwọ́ tó ṣe dẹ́ndẹ́n mú ọ̀rọ̀ yẹn mọ́. Láyé àtijọ́, tíṣẹ́ bá ń peṣẹ́ ránṣẹ́, ò ní ráyè rorò kúrò.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń wáṣẹ́ fún.
Bẹ́ẹ̀ni.
Ṣé olùkọ́ tí ò jẹun kúrò lẹ́yìn ìgbà tó ṣòwò oṣù kan òbóṣù kejì, ó ṣe ń gbóṣù owó oṣù kìíní lóṣù kẹjọ, tó náà bá mi ò lè wá kú, ó ti di mi ò lè wá kú, ọmọ má pa mi, ọmọ má pa mi, ó ti di ọmọ má para rẹ. So ọmọ olùkọ́ ìbá tiẹ̀ máa rán wọn tó ń forí dólẹ̀, kò tiẹ̀ ní dáhùn. So, kò sẹ́rù nílé, kò sẹ́rù nílé ìwé mọ́. Ibòmíì tí a tuntun ní àǹfààní láti fi máa ṣe àwọn ẹ̀ta tí tó tún jẹ́ ìrànlọ́wọ́ fún wa ní àwọn ilé ìjọsìn. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ láti ń kọ́ ẹ̀kọ́ ìwà bí Ọlọ́run. Ní orílẹ̀-èdè yìí, a ní ẹ̀sìn bíi mẹ́ta tí àwọn èèyàn tó bá ṣe kan wàá ṣe kan.
Tó gbajúmọ̀.
tó Gbajúmọ̀. Bó o bá jẹ́ Kìrìsìtẹ́nì, wàá jẹ́ Mùsùlùmí, àbí kó má bá wọn ṣe ẹ̀sìn ìbílẹ̀. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kò sí léyìí tó máa ń jáde ní gbangba pé kéèyàn máa fìtì tó ní ìgboyà láti sọ ní gbangba.
Kékeré yẹn lọ máa ṣoògùn ọ̀la.
Ló máa ṣoògùn ọ̀la.
Ṣètùtù ọ̀la.
Fẹ̀jẹ̀ ọmọnìkejì wowó, kò sí léyìí tó máa ń sọ ní gbangba ńbẹ̀. Ṣùgbọ́n tí wọ́n á ń débi wípé nínú àwọn gbogbo àwọn ìjọsìn wọ̀nyí gan pàápàá, àwọn tó jẹ́ adarí ẹ̀sìn gan ti ń tẹnumọ́ ọ̀rọ̀ owó jù. Bíbélì ní ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn, èrè ńlá ni. Bíbélì sọ, ó ní àwọn kan rò pé ọ̀rọ̀ ẹ̀sìn lèèyàn fi ń lówó. Ó ní lóòótọ́ ló ní èrè, ó ní ṣùgbọ́n kì í ṣe irú èrè bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn. Ṣùgbọ́n ní ìsìn, ayé ò fẹ́ dúró ní sùúrù lérè mọ́. Wọn ò dúró dàkókò tọ́lọ́run á ṣe é mọ́. Láyé àtijọ́, ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí èèyàn bá ń gbọ́, ó máa ń fìbẹ̀rù síyàn lọ́kàn pé àìṣe lè eléyìí má látúbọ̀ tán o, Ọlọ́run máa ń fìyà jẹ èèyàn o. Ṣùgbọ́n nísìnyí, wọ́n ti kó gbogbo ẹ̀kọ́ yẹn akó pàtì. Lóòótọ́, a lè kọ́ àwọn èèyàn pé ó yẹ kán ṣiṣẹ́. O lè nílé iṣẹ́ ńsìn tó lọ bí iṣẹ́, o lè lọ sórí òkè ní Wednesday mẹ́sàn-án tó ṣí ṣọ́ọ̀bù ẹ̀, wàá lù sí kọ́sítọ́mọ̀. Àwọn kan tó yẹ ká ṣí iye àwọn èèyàn sí, àṣìyè wọn sí i. Ọlọ́run o, mo fẹ́ lógo, mo fẹ́ ṣe kinní kan. Ṣé áńgẹ́lì máa wá gbowó fún ẹ lójú àlá ni, àbí ẹbọra wá gbowó kan fún ẹ wó òjijì ní tó ṣiṣẹ́ fún? Ogún ogún tá a sì ń pariwo yìí náà kò kọjá agolo mọ́tò pangolo. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kí ṣe pé torí pé mi ò ní ló jẹ́ kí n máa sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yẹn kan bá kọ́lé láyé àtijọ́ sáà, mo ṣàkíyèsí, ṣé tọ́mọ kan bá kú òun lé, bóyá ó lọ wá, bóyá ayé ò ṣe máa dáa, tó wá dé lójijì, tó gbé mọ́tò bọ̀ gìnìdé, táwọn òbí ẹ̀ bá rí gbogbo àwọn àbúrò rẹ̀ mọ́ ee, ẹ̀gbọ́n mi ti ká máa yọ̀, ká máa pariwo, bàbá máa wò ó. Ọmọ tí yóò gbé kẹ̀kẹ́ kúrò ní tó gbé mọ́tò dé, bàbá máa wò ó. Kó tó jẹun, bàbá máa wò ó. Tí ó bá ti sọ̀rọ̀, bàbá àbẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé mọ́tò tó gbé síta, ìta ló ní? Èmi mo ní. Tí ọmọ Yorùbá lè ṣe àlàyé ibi tó ti rí, ọjọ́ ìbàbá yẹn á kọ́ lọ́mọ.
Láyé àtijọ́ nu.
Láyé àtijọ́, ọjọ́ yẹn ló máa kọ́ lọ́mọ. Ṣùgbọ́n nísìnyí, wọ́n ní wọ́n ti rí àwọn ìyá tó kóra wọn jọ, association àwọn ìyá oníyahoo.
Báyìí.
Ẹgbẹ́ àwọn ìyá oníyahoo tuntun wà báyìí níbi tí àwọn èèyàn dájú dé. Wọ́n tún ní ẹgbẹ́ tó ń kóra wọn jọ, ẹ jẹ́ ká ṣùgbọ́n àwọn ọmọ wa.
Ìyá ọmọ yahoo.
Ìyá ọmọ yahoo, wọ́n ti lẹ́gbẹ́ tiwọn tí wọ́n ń ṣe nísìnyí.
Ó mà ṣe o.
So ohun tí àwùjọ wa káràmọ́sìkí nìkan lọ̀rọ̀ owó, káṣá àti lówó lọ́wọ́. Owó yẹn ló wá wó wa mọ́lẹ̀. Ẹni tí ò rówó, ó jẹ́jẹ́ bó jẹ́ ọmọ jòjòló kan, ọmọ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọmọ primary 3, wọ́n wá ń sọ ní kíláàsì wọn. Mo wá wọ kíláàsì lọ́mọ kan wá ní, "Ah, ẹgbọ́n nǹkan tó ọmọ yìí sọ ní olóhùn tó ń bá dàgbà ọmọ ṣe yahoo." Ọmọ kékeré. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín. Wọ́n ní eléyìí sọ bí èèyàn bíi méjì mẹ́ta náà ni yóò sọ. Mo bá farabalẹ̀ dáadáa, mo bá bẹ̀ sí dá àwọn ọmọ yẹn lẹ́kọ̀ọ́. Nígbà tó bá gbé ọmọ ọlọ́mọ, èèyàn kan ṣe bí ọmọ ẹ̀, ó wá gbé e nínú àgbàrá ìjà, bó jáwọ́ hospital kan, ó gbé ọmọ tó ṣe bí, Ọlọ́fẹ́ gún ọṣẹ, owó wá yadé, ìwọ lówó òun yọ̀. Mo ní ká ní pé ìyá ẹ̀ náà gbé ọmọ lọ láyà yẹn lára wọn dẹ̀ ìyá wọn ṣe bímọ, báwo ló ṣe máa rí nínú wọn á bàjẹ́? Ohun táwọn ọ̀rẹ́ yín ṣe nìyẹn, ohun táwọn ẹ̀gbọ́n yín ṣe nìyẹn. Àwọn ọmọ yẹn lọ́jọ́ yẹn ara wọn balẹ̀, wọ́n ní kò dá o, àwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ohun tí ìmọ̀ yẹn fi dórí wọn mi ò mọ̀. Ohun tí wọ́n fi rí tí wọ́n sọ pé àmì náà á ṣe tí mo bá dàgbà. Ó dàbí òbí kan nípàdé òbí kan ní ọdún kan, ó ní àwọn ọmọ wa ṣoríire o, lágbára Ọlọ́run wọ́n á jẹ́ lọ́rọ̀ orílẹ̀-èdè gbogbo èèyàn léyà mí. Ó ní àwọn èèyàn ń kówó jẹ káwọn náà kó tí wọ́n jẹ́. Mo ní ha tóbi fi ń sọ bẹ́ẹ̀ lẹ́nu Ìyẹn ló mú mi lọ sí kókó míì wípé àwọn olóṣèlú wa gan ba nǹkan jẹ́.
nínú àdúrà. Àwọn olóṣèlú.
Àwọn olóṣèlú wa.
Lọ́nà wo?
Àwọn ni adarí wa. Adarí ò kì í jókòó sàlẹ̀, orí pèpele kan adarí máa wà tí gbogbo èèyàn á máa wò ó. Nígbà tí ẹnìkan tó ṣàdédé dun ipò lóun fẹ́ lọ sìnlú, ó dénú ibi tó ti fẹ́ sìnlú, kò tí ì lọ́dún kan, àti rí mọ́tò tó rà lọ rẹ́rẹ́, àti rí ilé tó rà lọ rẹ́rẹ́. Èmi òfin ìjọba gbé ẹjọ́ yẹn, wọ́n á dojú ẹ̀ bolẹ̀, owó dẹ̀ ti yadé. Ẹ wá ṣé kílẹ̀ wá sọ fún àwọn ọmọ tó ń jíwèé wò nínú ìdánwò pé ká má jíwèé wò nígbà tó pọ̀ ọ̀nà ẹ̀rú lẹ́yìn fi ń kó ti yín jọ? Ẹlẹ́fẹ́ sìnlú ẹ̀ sìnlú ẹ jẹ́ gàba lé wa lórí. Kárípà wọn náà fi àpẹẹrẹ rere lélẹ̀ ni, táwọn adarí ẹ̀sìn fi àpẹẹrẹ rere lélẹ̀, táwọn òbí fi àpẹẹrẹ rere lélẹ̀, kí ní àrùn yìí ò ní tètè ran àwọn ọmọ bó tiẹ̀ máa rí bẹ́ẹ̀ tó ìgbà kẹyìn láwa yìí. Bíbélì sọ pé àwọn èèyàn máa jẹ́ olùfẹ́ owó jù, ó máa rí bẹ́ẹ̀, ṣùgbọ́n bó ṣe tó wá ń ṣẹlẹ̀ ó ti tó wá pọ̀ jù. Àwọn ìròyìn àgbọ́dití, ìròyìn àgbọ́banújẹ́, ìròyìn àgbọ́sọrí kọ́ lójoojúmọ́, ó bani lọ́kàn jẹ́. Díẹ̀ lára tó ń fà á nìyẹn lótú.
Ẹ ṣe ojú ọmọ ní tí yín o.
Ee, Olódùmarè, bàbá JP, ẹ̀rí bọ́yẹ sọ pé díẹ̀ nínú ọ̀rọ̀ àwọn yẹn.
Ẹ dákun, mo fẹ́ fi kókó kan ní ara nǹkan tí àwọn olùṣọ́ àgùntàn sọ.
Ó dà.
Torí èmi èso olùṣọ́ àgùntàn, ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan bẹ̀ ń nípa wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa bí àwọn òbí wọ́n ti bó ti yẹ pé ẹlòmíì gan ní ìlú kan tí mi ò fẹ́ dárúkọ lórí ètò.
Ẹ má tiẹ̀ dárúkọ.
Èèyàn lè òbí lè kúrò ní láago 3. Mo ti rí ọmọ kan tí ò tiẹ̀ dá bàbá rẹ̀ mọ̀ ló sá, ṣùgbọ́n kan wà ń bẹ̀ ní pé ètò ọrọ̀ ajé, torí àwọn ọmọ yìí náà bàbá fún wọn lóúnjẹ, àwọn ọmọ yóò sọ̀rọ̀ sí wa. Àkọ́kọ́, nígbà ọmọ bá ń lọ sùkúù tí a sọ pé sùkúù ibì kan pé àwọn kan wọ́n lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, tá sì tún ń san owó sùkúù ńbẹ̀, èmi ò fẹ́ dárúkọ ibì kan tí bó ṣe rí ńbẹ̀. Ìyẹn àkọ́kọ́. Ní ìlú yìí tí mò ń sọ yìí, béèyàn bá ṣe àṣìṣe, bó bá kò lé ní aago 7, ó ṣeé ṣe kó mọ́ débi iṣẹ́ títí aago 12 ọ̀sán. Tó bá sì dé ibi iṣẹ́ láago 12 ọ̀sán, wọ́n ó fi lẹ́tà lọ gbélé rẹ̀, wọ́n fi lé ọ lọ́wọ́.
Òun ṣe lọ́sàn gangan.
A sì lè fi iṣẹ́ lẹ̀ ká mọ̀ ṣe.
Ká mọ̀ ṣe.
A lè fi iṣẹ́ lẹ̀ ká mọ̀ ṣe.
Níta ń sọ tí n bá ní sìyìn gbọ́, ọmọ Ọdúnládé, níta lè jò wá sọ ní pé ètò ọrọ̀ ajé tó pàkàṣọ ó tún pakún gbogbo ìwà pálapàla yìí.
Bàbá JP.
Ìkejì tí mo fẹ́ sáré fi kún ni pé nígbà tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n tún sọ̀rọ̀ nípa ilé ìjọsìn.
Ẹ o.
Lóòótọ́ ibẹ̀ ló yẹ ká ti máa kọ́ ìbẹ̀rù Ọlọ́run, tí èmi náà faramọ́. Mo faramọ́ yẹn pé ó yẹ ká máa kọ́ ìbẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n mo sọ̀rọ̀ orin kan lẹ́ẹ̀kan tí arákùnrin yẹn kan tó ní kémi sá ti lówó.
Lówó.
Ó ní ó tún sọ níbìkan, ó ní wáyà wáyà kémi sá ti Ní owó, bóyá wọ́n fi wáyà wọ́ ni o, bóyá wọ́n fi ike wọ́ ni o, kí owó sá ti dé.
lówó.
Èyí tí mo wá fẹ́ pàtó ibi tí mò ń lọ ni pé tá a bá wo nǹkan yìí, a rí i pé ní ilé ìjọsìn gan, ní tàwọn mẹ́tẹ̀ẹ̀ta gan tá à ń sọ, Èkìtì ẹ̀ ṣe kan àbí ká má dárúkọ kankan, àwọn tí ó jẹ́ bíi agbátẹrù, àwọn tó yẹ bí agbátẹrù àwọn ìjọ nígbà míì, ṣe rí ọ̀nà tí wọ́n fi ń gbé ìgbé ayé wọn náà lágbára díẹ̀. A gbọ́dọ̀ yọbẹ̀ yẹn náà lẹ̀, torí nígbà tí a bá lọ sílé ìjọsìn, tó bá di ijó àkọ́kọ́ tí mo lọ, tó ṣe pé bàtà mi ò, bóyá pọ́lísì ò dùn bàtà dáadáa tí mo lọ, tó dijọ́ kejì náà tí mo tún lọ, tí mo rí pé aṣọ tèmi ló fẹ́ kéré jù, bó bá di ijọ́ kẹta, ìwọ̀n ò ní lọ mọ́, àbí kémi náà béèrè ibi tí èmi náà ti wá ọgbọ́n dá sí. Ṣùgbọ́n nígbà tí agbátẹrù náà tó yẹ pé bàbá agbátẹrù àbí ìyá agbátẹrù náà, táwọn náà bá ní bíi mọ́tò bọ̀gìnì bíi mẹ́rin, márùn-ún, bíi mẹ́fà, tó sì jẹ́ pé èmi ọmọ
tán pàkì rẹ̀ lọ.
Tèmi ò rí kankan páàkì, sèmi náà ò ní nígbà tó yẹ pé ní ilé ibì kan Tí gbogbo àwọn èèyàn ní mọ́tò, tó sì yẹ pé èmi náà nìkan mo yọ́lẹ̀, tèmi ò ní mọ́tò kankan bẹ̀, tèmi náà ò ní dọ́gbọ́n sí.
Tí èsì lè polúwa rẹ̀ òṣìṣẹ́.
Tó yẹ bólúwa rẹ̀, olúwa sì ń ṣiṣẹ́, ó ń gbowó oṣù, ń gba gbogbo ẹ̀, ṣùgbọ́n kò sí pé
Ẹ ṣé àlejò wọn.
Ìṣọwọ́sí tí owó yẹn gan ti tí ìṣọwọ́sí tí àwọn ọ̀dọ́ sí yẹn tí wọ́n á fi ń ṣe pé bí wọ́n ń ṣiṣẹ́ ṣe wọ́n ṣe, ó máa ń jẹ́ kí àwọn ọ̀dọ́ tẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ bọ̀tẹ́ pé bí owó yẹn ṣe ń wọlé, ó pé bí àbúrò wà ń bẹ̀, ẹ̀gbọ́n wà ń bẹ̀, eléwà wà ń bẹ̀, owó iléèwé gbogbo ẹ̀, táwọn ìbá wọn ṣe owó tó ń rí yẹn gan, ó wá ń jẹ́ kó dàbí pé wọn ò ṣiṣẹ́ kankan, nítorí pé àwọn tí wọ́n jọ àwọn ara tí wọ́n sọ pé àwọn kí ni n tó ń fà ọ̀rẹ́.
Ẹ̀sìn ojú òní tì yín.
Ó wà lára ẹ̀.
Gbogbo ẹ̀yin aráalé àti olùwòran wa káàkiri gbogbo àgbáláyé níbi tí ẹ ti ń wo ètò Gbàgede Ìlú, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Ṣe rí kókó tá à ń pẹ́ kẹ́lù lónìí, ó kàn yín, ó sì kàn wá. Ẹni bá ní kò kan òun, àfàìmọ̀ kò má ṣe òun olúwa rẹ̀ láàrin.
Bẹ́ẹ̀ni o.
Ó dáa, ẹ̀yẹ jẹ́ ká sẹ́mi múná ká dókè lọ́hùn. Ńgbà bá padà dé, àwọn àlejò wa wọn ò tún bá wa tẹ̀ sọ̀wọ́ wájú. À ń bọ̀ ná.
Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí, àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà. Ẹ ò bàbá JP, ọ̀rọ̀ tí wọ́n bá wa yànnà náà lónìí, ẹ ó kàn mí, ó kàn ẹ̀yin, ó kàn àwọn aráàlú gbọ̀ngbọ̀n.
Ẹni bá ní kò kan òun, àfàìmọ̀ kó má ṣe ìwọ olúwa rẹ̀ la.
kọ́ Bẹ́ẹ̀ ni.
Ó dà, yín àlejò wa, ẹja béèrè báyìí. Ẹ láwùjọ wa, ìpaniṣètùtù tó gbòde yìí, a rí i pé kìí ṣe ètùtù ọlà nìkan náà nítorí rẹ̀ pààyàn.
Bẹ́ẹ̀ ni.
Láìpẹ́ yìí tí ò tí ì pẹ́, gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà wa, ọmọ kẹgbàjáde wípé ìṣọwọ́pani ní ìpínlẹ̀ Ògùn kó ti wá gbogbo kó burú jáì báyìí. Kí làwọn ọ̀nà míì tí àwọn èèyàn nítorí rẹ̀ gbẹ̀mí ọmọnìkejì wọn?
Ọ̀nà wọn, ọ̀nà míì táwọn èèyàn tó nítorí ẹgbẹ̀mí ọmọnìkejì wọn ni pé tíyàn bá ń wá ipò, Ọlọ́run ló sì máa ń fi èèyàn sípò. Ṣùgbọ́n tíyàn bá gbà kọ́lọ́run ó fi òun sípò, tó ń wá ipò yẹn tipátipá, ohun tó bá ti máa gbà wọ́n wọ́n mi ò tó ní máa fi gọ̀ǹgọ̀ fà á. Tó bá dẹ̀ rí i pé bóyá lágbájá yìí ó fẹ́ kún ojú òṣùwọ̀n jù mí lọ, àbáyé gba tiẹ̀ ju tèmi lọ, kí la lè ṣe fún? Ṣé ká kó bá a? Ṣé ká wá ká gbẹ́rù lé lórí látẹ̀yìn? Tá a máa sa gbogbo ipá tí ò bá mú ẹyá mẹ́mí ẹ̀ kúrò. Bí àṣà àwọn ọmọ ayé, wọn ni wọ́n delete ẹ̀. Wọ́n yọ wọ́n ò ní rò pé ẹni tá a fẹ́ yọ ẹ̀mí ẹ̀ kúrò yìí, àwọn aráalé ẹ̀ máa sunkún. Ọ̀nà pé ká máa wá ipò tipátipá, ó máa ń fà káwọn èèyàn fi ń pààyàn. Omi ní ìjà ẹ̀sìn.
Ìjà ẹ̀sìn.
Ìjà ẹ̀sìn. Nínú àìmọ̀kànmọ̀kàn wa, nínú ìrònú kúkúrú, ẹlòmíràn pé òun lè gbèjà Ọlọ́run. Ọlọ́run tó ń sìn tí ò lè dájà ara ẹ̀gbẹ́ ò ṣe fílẹ̀. Tẹ́yìn bá rò pé ẹnìkan ṣe kíní kan lórí ẹ̀rọ ẹ̀sìn mi, ẹ wọ ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tá a mẹ́nubà yẹn, kò sí èyí tẹ́yìn bá jẹ́ olórí pípé tó yẹ fún yàn láti gbẹ̀mí ọmọnìkejì nítorí ẹ̀. Nítorí pé ẹni tí ò ṣẹ̀sìn eléni ó lè wá ṣe lọ́la. Tóun tó gbàgbọ́ bá yé e, tó bá farabalẹ̀ ṣàlàyé fún un, tó fìfẹ́ bá a lò, tó fọkànbalẹ̀ fún un, ó lè dọ̀dá kó jẹ́ pé òun gan á ṣe ju tiẹ̀ lọ. Ṣùgbọ́n torí àìlè farabalẹ̀, àìnífẹ̀ẹ́ tó, àìlọ́kàn tó dá, ọkàn burúkú tó wà nínú wa, torí pé kò ti gba tèmi yẹn, jẹ́ mẹ́mìí ẹ̀ kúrò. Nítorí náà ọ̀rọ̀ ẹ̀sìn máa ń fà nígbà míì tó máa ń mú ẹ̀mí lọ. Èmi ní ti ẹlẹ́yàmẹ̀yà. Ẹ̀yà yìí ló ṣe kinní kan, ẹ̀yà yìí ò ṣe kinní kan, ẹ jẹ́ ká mú ẹ̀yà kan kúrò, ẹ jẹ́ ká dín àwọn kan kù nínú ṣẹ́rí gbogbo nǹkan láti tọwọ́ òṣèlú bọ̀. Nígbà míì gan, a máa ń gbọ́ àwọn ìròyìn míì tó máa ń bàyàn lọ́kàn jẹ́ pé báwọn làwọn yẹn ṣe máa ń ronú gan, pé alábàlájú rẹ̀ pé àwọn èèyàn pọ̀ míì dáadáa, tá a bá fẹ́ dìbò ńbẹ̀, ìbò wọn á pọ̀ jù, ẹ jẹ́ ká dín wọn kù.
Ọ̀nà wọn lágbà fi dín wọn kù? Ẹ jẹ́ ká wá ikú òjijì kan rán sí wọn. Nígbà tí ẹnìkan bá ń ta nǹkan jíjẹ tó fi májèlé sínú ẹ̀ fún èèyàn láti máa jẹ́ kí wọ́n lè máa kú, àbí kẹ́nìkan kàn ṣàdédé digun wọn àárín ìlú kan pẹ̀já pààyàn ká lè dín wọn kù nítorí ọ̀rọ̀ òṣèlú. Omi ní pé ẹlòmíì fẹ́ ìjalè, ibi tí wọ́n ti ń jalè yẹn, wọ́n lè má rò pé wọ́n fẹ́ pààyàn.
Àwọn adigunjalè.
Adigunjalè. Ibi tí wọ́n ti ń gbìyànjú àti ṣiṣẹ́ wọn, bóyá ẹni tó fẹ́ dá wọn lọ́wọ́ kọ́ àbí ẹni tó fẹ́ tú àṣírí wọn, wọ́n lè gbébọn fónítọ̀ ọ̀hún kí wọ́n dẹ̀ pa á, àbáwọn tó ń jíyàn gbé, ẹni tá a jí gbé tá a ń tó ló owó náà ń wá o. Ṣùgbọ́n nígbà tí àwọn ará ilé ò tètè sanwó, ìgbà míì gan wọn ò lérò pé wọ́n fẹ́ pa á, torí wọn ò róúnjẹ tó máa fún un. Nígbà tí bá èèyàn kan bá bọ́ bàtà alẹ̀ tó ń rin máìlì tí ò níye láàrin òru, ẹlòmíì wọ́n gbaṣọ lára ẹ̀, ibà kọlù ú, ó lè mẹ́mìí ẹ̀ lọ lójijì.
A ṣe gbọ́ pé táwọn bá tiẹ̀ tún rí owó ransom san, wípé wọ́n tún pa wọ́n, wọ́n tún ta ẹ̀yà ara wọn fáwọn tó ń ṣètùtù.
Dáadáa, ẹlòmíì gan wọ́n ti sanwó tán, wọ́n sanwó tán, wọ́n dẹ̀ tún pa á. Wàhálà bàdí méjì fáwọn òbí ẹ, fáwọn ará ilé ẹ̀. Wọ́n lọ yáwó, wọ́n fi sanwó ransom, ẹni tí wọ́n tún gbà lẹ̀, wọn ò ronú tọ̀hún. So bí wọ́n bá rẹ̀ mọ́wọ́ wá, wọ́n á pa á.
Ẹ̀ṣẹ̀ ojú òní tì yín.
Àmì Elédùmarè.
Ọ̀gbẹ́ni Ọdẹ́tadé, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kìí ṣèròyìn májà yóò gbọ́mọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kó àwọn ọmọ mẹ́ta kan, ó wà lórí ìtàkùn agbọ́rọ̀káyé gbogbo, bó ti wà lórí Facebook ló wà lórí WhatsApp.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọjọ́ orí wọn tíìnì tíìnì ni wọ́n, bí àwọn onígẹ̀ẹ́sì ti máa ń wí. Ọmọ ọdún 14, ọmọ ọdún 15, ọmọ ọdún 16, 14, 15, 16. Wọ́n wá kó wọn, ní wọ́n ń sá láti ilé wọn láti ìpínlẹ̀ Delta, wọ́n ń lọ sẹ́dó, wọ́n wá kó wọn. Wọ́n gbà tí wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, àwọn ọmọ yìí pé àwọn ń lọ láti lọ́ọ́ jáṣẹ́ mára, pé àwọn lọ láti lọ́ọ́ struggle.
Fẹ́ lọ hustle.
Àwọn fẹ́ lọ hustle. Wọ́n wá béèrè lọ́wọ́ àwọn ọmọ yìí pé, "Ah, iṣẹ́ mi la fẹ́ lọ́ọ́ ṣe o." Wọ́n làwọn fẹ́ lọ́ọ́ kọ́ bọ́n ti ń ṣe yahoo. Ọmọ 14, 15 àti 16, wọ́n ní àwọn fẹ́ lọ́ọ́ kọ́ bí wọ́n ti ń ṣe yahoo. Ìdí tó fẹ́ fi lọ hustle nù wo, hustle tán bá lọ tó fẹ́ lọ́ọ́ ṣe nù wo. Ìkan wá dànù wọn pé kì í ṣe plus o, pé yahoo plus kọ́ o. Mo wá wò lọ́kàn mi pé bó làwọn ọmọ yìí ti mọ ìyàtọ̀ láàrin plus àti Yahoo tí ò ṣe plus.
àti yahoo gangan.
Ọmọ wẹ́wẹ́, kí lẹ rò pé ó lè ṣokùnfà irú àwọn nǹkan yìí?
Àkọ́kọ́, bí a ti sọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n a sì kọ́kọ́ gbọ́dọ̀ padà lọ sínú ilé. Inú ilé ni gbogbo ẹ̀ ti wọ́ wá, torí nígbà tí ọmọ ọdún 14 bá kò lábẹ́ òbí, tá a béèrè ibi tí ń lọ, ọmọ ọdún bíi tó tún pọ̀ wọlé, a béèrè ibi tí ń lọ. Ó dé, káàbọ̀ ọmọ mi. Òbí ò tiẹ̀ ní béèrè pé nígbà táwa ń dàgbà níwọ̀nba ọmọ kékeré tá a sì tún wà yìí, bí a bá fẹ́ lọ sílé ọ̀rẹ́ wa kan nílé kejì o, kì í tún ṣe pé a lọ jìnnà rere nílé kejì, ẹ̀rọ mọ̀ bàbá àti bóbi wa sọ.
Bẹ́ẹ̀ni.
Kódà gan nígbà yẹn gan, àwọn ọ̀rẹ́ gan, kọ́rẹ́ tó lè wá ẹ wálé, alágbára o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Alágbára.
Bẹ́ẹ̀ni o.
Torí ìtìjú ó pọ̀. Nígbà bá lọ tán gan, ó sáàmọ̀ kó tiọ̀ tiọ̀ tiọ̀. So àwọn nǹkan wọ̀nyí àti inú ilé, gẹ́gẹ́ bí a ti sọ lẹ́ẹ̀kan, àwa gan tá a jólùkọ́ gan, tá a tẹ̀ tún jólùkọ́ níbi tí ó yẹ pé àwọn ọmọ tó tún dàgbà, ìpele àwọn ọmọ tó tún dàgbà, nígbà míì tí àwọn ọmọ tá à ń gbé tán bá gbé àwọn ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì tó bólú àbá gbé mọ́tò débẹ̀, ó rọra páàkì ọkọ̀ tiẹ̀ sí ẹ̀gbẹ́ kan torí ọkọ̀ rẹ tí ọkọ̀ tiẹ̀ ò lè
Sí kọ́nà.
Kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ tiwọn.
kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ tiwọn o. Ìwọ tó sì ṣiṣẹ́, tó ṣiṣẹ́ tọ̀sán tó gbowó oṣù, kódà gan wọn mọ́tò tó tún rà gan, o tún yáwó rà ní cooperative.
Lójú méjèèjì. Alájẹsẹ́kù.
Alájẹsẹ́kù ni ò ní è so.
Ẹ jẹ́ sọ báyìí ní pé àwọn òbí ló lè fà tí ọmọ wẹ́wẹ́ ń àwọn tọ́mọ ò tí ì gbẹ́lẹ́nu wọn.
Àwọn òbí iṣẹ́ yẹn pọ̀. Iṣẹ́ Bẹ́ẹ̀ ìmíì tún ni wípé ẹ jí ká mọ̀mọ́ bí àwọn ọmọ táyé àní lè tọ́. Ṣé ẹni ní ó dàbí àwàdà ńgbà kan ńgbà tá a wà ní iléèwé ẹ̀kọ́ girama, wọ́n bá ní àwọn principal wa wá ńgbà náà, wọ́n ní ká mọ̀ lo àwọn bẹ́líìtì kan, wọ́n ti fi kinní kan sínú ẹ̀ láti orílẹ̀-èdè kan tí ìfẹ́ dárúkọ ló ti wá. Kí ni ìdí tí àwọn yẹn fi ṣe lórílẹ̀-èdè tí wọ́n? Torí èrò ti pọ̀ jù, àwọn ti pọ̀ jù, kódà àwọn tí mò ń wí iná pọ̀ jù lágbàáyé.
Wọ́n ń fètò sọmọ bíbí.
So nígbà tá a bá fètò sọmọ bí tá a bá bímọ bíi mẹ́fà kalẹ̀, tí ó jẹ́ pé iléèwé ìjọba gan tá a tiẹ̀ sọ pé wọ́n tún sanwó Tá a tún rówó sùkúù san ń bẹ̀.
Tá a tún rówó sùkúù san.
Tá a rówó ràwé.
Tá a rówó ràwé. Bó lọmọ ti yẹ kiri, ọmọ wá ọmọ kan wà ní sùkúù wọn, àwọn ọmọ kíláàsì, nígbà bá dìgbà bírèkì kásì mi, Wọ́n lọ ra ṣúgà kìíní kan àbí mi tẹ́ mo orúkọ tó tún pè gúdígúdí, yóò ra bí oní 500 ní mú wá lójoojúmọ́, yóò ra gúdígúdí, yóò ra ice cream, yóò ra ẹ̀pà, yóò ra kìíní kan, yóò ra gbogbo ẹ̀.
Gúdígúdí.
Ọmọ kan sì wà kò ní kankan mú wá.
Bẹ́ẹ̀ ni, gàrí tó kéré jù gan kò rí.
Ojú kòkòrò wọlé ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ojú kò ṣùgbọ́n ibi tá a tún lọ iná láti padà sí pé bàbá àti ìyá, bàbá àti ìyá gan tí ò bá tún sí, ẹ wo bí àwọn èèyàn ṣe ń kọ̀ ìyàwó lẹ̀ tó ń kọ́kọ́ lẹ̀.
Àwọn òbí. Ọmọ Ọdúnládé.
Hmm.
Bàbá bẹ́ẹ̀ ni bàbá sì wò ó, bí ẹnìkan bá lérò pé òun kọ ọkọ sílẹ̀ pé ọkọ le, olórin kan kọ orin kan gbà kan, ó ní ẹ̀ẹ́dá ọkùnrin bá ṣe èmi ò lè fara mọ́ mọ́ o, èmi ò lè ṣe kíní kan mọ́ o, ó ní àyẹ̀ ó yọlẹ̀. So bí ìyá bá kó ọmọ tó gbọ́, ó dáa, mi ò lè kọ́ ọmọ mi fún ọ kó máa ṣe kíní kan, ló bá kó lọ, ààyè tí bàbá ó yọlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí bàbá wa sọ pé àwọn ọmọ yìí omi ò lè kó fóbìnrin yìí ó kó máa kó wọn lọ o, ààyè tìyá náà
Yóò
Ayọ̀lẹ̀.
ayọ̀lẹ̀.
yọlẹ̀.
Yọlẹ̀.
So kò sí nǹkan tá a fẹ́ fi dí àgbọ̀dọ̀ yẹn.
Ẹ ṣe ojú òní tì yín.
Hmm.
Ajínrere.
Ẹ jọ̀wọ́ ló tẹ̀jẹ̀ ìfẹ́lẹ́ èkún bí ibi tí wọ́n parí ẹ̀sìn yẹn, Ọlọ́run tó dá wa lákọlábọ̀, ó mọ nǹkan tó ń ṣe o, a sì lè gbọ́njọ Ọlọ́run lọ.
Bẹ́ẹ̀ ni. Hmm.
Òmíì ni pé kí àwọn ọ̀dọ́ ìwòyí, ohun tí wọ́n wò lórí ẹ̀rọ káyélujára, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n wò lórí ẹ̀rọ káyélujára tí wọ́n fi ń ṣòdiwọ̀n ayé tí wọ́n yẹn, ìgbé ayé òfégè náà ń gbé.
Hmm.
Fake life.
Ìgbé ayé òfégè ni, fake life ní.
Ayé irọ́.
Ah, lágbájá, ọjọ́ ni mo dàbí ti lágbájá, ọjọ́ mo dàbí ti tàmẹ̀dùn, ọkọ̀ tó yà tó dúró lẹ́gbẹ̀ẹ́ ó lọ́mọdé òun ló ní.
Hmm.
Gbogbo kinní yẹn ń kọ́ ẹ̀mí àwọn èèyàn sókè, ó gbé òbí òdẹ̀ fẹ́ dúró gan káwọn ti ẹ̀tọ́ wọn, wọ́n fẹ́ jẹun ọmọ tipátipá ni.
Hmm.
Òrẹ́gbẹ́ òrẹ́gbẹ́ ká máa ti ọmọ wa sí nǹkan tí yóò da ara òkùnkùn náà ni.
Lọ́pọ̀npọ̀n. Ìbéèrè yìí ọ̀dọ̀ yín náà ló sì tún dojú kọ.
Ọ̀dà.
Torí à ń sọ nípa àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó gbajúmọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ǹkan o. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà tí òkè tí ó bá bórù mọ́ wọn tí ń ṣiṣẹ́ ibi lọ́wọ́. Àwọn ẹlẹ́sìn tá à ń sọ ń pa rẹ̀ yìí, arínú wọn náà tó jẹ́ pé nǹkan ní ń bá wọn gbàtẹ̀rù iṣẹ́ ibi yìí o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ńgbà mí wọn lè sọ pé wòlíì kan ló bá wọn pààyàn, ló bá wọn fọ́ orí rẹ̀.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ẹni bá ti ń gbọ́ròyìn lójoojúmọ́, má jà yóò gbọ́ sí ní tá à ń sọ yìí.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè sọ pé wòlíì kan àbí àáfàá kan
bẹ́ẹ̀ni, àfáà kan, bẹ́ẹ̀ni,
Bákan.
àbí babaláwo kan ló bá wọn ṣe iṣẹ́ ibi kan pààyàn yìí.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àṣírí wọn ó sì tú, wọn ó sì máa wò kó wájú kámẹ́rà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ń béèrè, kí lẹ̀yin rí sọ sí ìhà abẹ̀hùn
Ah, ṣe rí, àti kó àti kẹran mérò láyé àtijọ́, iṣẹ́ Olúwa Ọlọ́run máa ń pè yàn sí ni,
Hmm.
láyé àtijọ́?
kì í ṣàṣàwọ̀ nígbà yẹn.
Ká.
Àwọn tó dẹ̀ máa ń wọnú ẹ̀, wọn ò lówó, máa dẹ̀ rówó nídìí ẹ̀, wọ́n kàn fẹ́ ṣáàfẹ́ ṣèfẹ́ Ọlọ́run ni.
Hmm.
Ṣùgbọ́n ibi tí èṣù ti rí wa lẹ́pa ni pé nígbà tí aṣọ ń tá a káràmásìkí nù, pé ohun tá a gbé pọ́n, ohun tó ṣe bàbàrà tó jẹ́ pàtàkì láwùjọ tá a fọwọ́ rọ sẹ́yìn, tá a fẹ́ fi gbé ayé oní gbé ayé ẹlòmíì ṣòdiwọ̀n ayé tiwa, bẹ́sùn ṣe rí àwọn ìránṣẹ́ Ọlọ́run gbámú lábala ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kò sẹ́ni tá a fẹ́ sọ pé òun ìránṣẹ́ èṣù, káṣá sọ pé àwọn tó sọ pé wọ́n ń sin lọ́hùn tọ́dẹ̀ jẹ́ aṣáájú nínú ẹ̀sìn kẹsàn-án yòókù kankan lè máa ṣe, bẹ́sùn ṣe rí wọn ragabú báyìí lórí àwọn yòókù.
Bẹ́ẹ̀ ni. Bàbá wòlíì ń bẹ, àbá àfà
Àbá àfáà ń bẹ̀, bá
Bàbá ń bẹ̀.
àbí ká bá babaláwo.
àfáà, àbá babaláwo ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Hmm.
Nítorí àwọn náà tí wọ́n ń ṣe kẹ̀dẹ̀ wọn wọ́n láyé àtijọ́ wọn tó ń ṣe oògùn owó yìí o, àwọn fúnra wọn èyí nánú owó ọ̀hún,
Hmm.
Àwọn tí ń ṣe é fún yàn.
wọn èyí nánú owó ọ̀hún. Àwọn ọmọ náà mọ̀ pé owó gbóná ni. Tó bá fẹ́ fún wọn ní nǹkan, wọn ní kò lọ mọ́wó míì, wọ́n á sọ pé wọ́n fẹ́ jẹnu ìyà ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n àwọn náà wọ́n ní ẹni tó gbé polájà àti ẹni tó gbà á lẹ̀, ó lè lọ́wọ́ méjèèjì.
Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan lọ jí ọmọ gbé wá, ìwọ bá gún inú ọṣẹ, ìwọ ló fún un ní máa mọ̀ràn, ìwọ ló kọ́ lọ́nà tí ó gbé gbà, ìwọ náà ọrùn tiẹ̀ náà ò mọ́wọ́ ẹ̀ ò mọ́.
Ọ̀dà, ẹ jẹ́ kí n wá béèrè báyìí. Wọ́n ní àwọn wòlíì kan, wọ́n náà ti ń ṣe yahoo night fún àwọn ọmọ oní yahoo tí wọ́n jẹ́ pé wọ́n kó pàdé àdúrà jọ fún wọn.
Okay.
A gbọ́ pé àwọn wòlíì kan àbáwọn pásítọ̀ kan, wọ́n tún ṣe olóṣó night. Àwọn ọmọ olóṣó sàmàtí, àwọn olówó nàbì. Láyé àtijọ́ olówó nàbì làwọn àgbà ń pè wọ́n. Ṣùgbọ́n láyé òde òní, àwọn olóògbé nàbì tó lajú náà ń pè lólóṣó báyìí, ọ̀sọ́mọgbọ́mọgbè.
Bẹ́ẹ̀ ni.
Láàárín àwọn pásítọ̀ kan tí tún ṣètò ìpàdé àdúrà fún wọn, ìṣọ́ òru, kí lẹ rí sọ sí ìhà bẹ̀?
Àwọn àsáwọ̀ ni, àwọn àsáwọ̀ ni ọ̀nà àti jẹ́ lóníkàkùn ń bá káàkiri.
Hmm.
Ẹlòmíì fọgbọ́n gbé, ó fọgbọ́n gbé, ó fi awọfẹ́lẹ́ bonú, wọn ní òjì kárí kan àṣebi.
Hmm.
Ọ̀pọ̀lọpọ̀ ló forúkọ Olúwa bojú láti máa ṣiṣẹ́ ibi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní pé àwọn èèyàn fẹ́ràn àti máa lọ gbàdúrà. Ẹlòmíì kan ra kan pákó kan papọ̀, òun náà bẹ̀rẹ̀ nǹkan kan.
Hmm.
Ẹ wò fún àpẹẹrẹ, béèyàn bá tiẹ̀ jẹ́ pé ó gbàgbọ́ lótìtọ́ gan-an, ẹ jẹ́ kí n fi ti àwọn Kìrìsìtẹ́nì ṣàpẹẹrẹ. Ó ló ti jẹ́ ìránṣẹ́ èṣù fún 20 ọdún, ó sì wá gbàgbọ́ báyìí, ó gba ìhìnrere gbọ́.
Hmm.
Láyé àtijọ́ wà kọ́kọ́ jókòó wà kẹ́kọ̀ọ́, torí ibi tó ti ń bọ̀ yẹn, ìyàwó ẹ̀ Sátánì àbí ìyàwó èṣù ló pera rẹ̀.
Ó dẹ̀ ti wà lọ́dọ̀ ẹ̀ fún 20 ọdún, ó ti mọ bó ṣe ń wọlé, mọ bó ṣe ń jáde, ó ti kọ́ ìṣe àtiwá ọkọ yẹn. Ṣùgbọ́n nísìnyí tó ti wá gbé ọkọ míì ní tọkọ míì ti gbé ọ níyàwó, torí ohun tí Bíbélì sọ nìyẹn pé tá a bá gbàgbọ́, Jésù ń gbé ohun adọkọ adìyàwó Jésù, ó fẹ́ wa sọ́nà, ó ń bọ̀ wá gbé wa lọlé. Tó dìyàwó Jésù yìí, wàá wá jókòó láti kẹ́kọ̀ọ́. Ó kẹ́kọ̀ọ́ lọ́wọ́n tó bá nínú ìrere, kì í ṣe ọdún kan, ọdún 2, wàá kẹ́kọ̀ọ́ dáadáa. Ẹ̀kọ́ yẹn á wù ẹ́ nínú ẹ̀jẹ̀, nínú ara, á wọ akíyẹmí ara, wàá bẹ̀rẹ̀ sí ní fi í ṣèwàhù. Ó ní ọ̀rọ̀ náà di ara, ó sì ń bá wa gbé, àwa sì ń wo ògo rẹ̀, ògo bíi tọmọ bíi kàṣọ láti ọ̀dọ̀ bàbá wa. Bàtà náà bá ti wá di ara mọ́ ẹ lọ́wọ́, ìwọ̀n ìgbà yìí náà pé ó ṣe lè ó yá lọ líìdì àdúrà, ó yá lọ kọrin. Tó bá lọ́wọ́ bá ti wá rí pé ó jẹ́ olóòótọ́ láti ọ̀pọ̀lọpọ̀ ọdún, yóò máa fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan dán ẹ wò àti àwọn èèyàn tó yí ẹ ká. Wọ́n ti pé ọlọ́dẹ ìran mi pé kí n lọ sábúlé kan lọ wàásù o, àwọn èèyàn lè jẹ́rìí sí pé òótọ́ lọ́lọ́run fi sí ẹ lọ́kàn. Ṣùgbọ́n nísìnyí, àwọn èèyàn tí wọ́n ti ẹ̀ nípìnlẹ̀, wọ́n ti parí ilé ìwé, ọ̀nà àtijẹ́ orílẹ̀-èdè, ọrọ̀ ajé ò fararọ. Wọ́n sì pé pásítọ̀ ilé yìí, bí ọ̀rọ̀ tí arákùnrin mi sọ lẹ́ẹ̀kan yẹn pé ah, òun dání òun nìkan ní mọ́tò bíi 10, ológun mọ́tò, ọ̀nà òun náà gbà ó dà pé owó wà nídìí kìíní yìí, ẹ jẹ́ kí mi náà lọ kí n rọ́ọ̀lù. Àbí àfáà ti rán wá sí bàbá yìí ìgbà tó ń bọ̀ wọ́n ní ẹ̀ńtọ́rájì tó tẹ̀lé lẹ́yìn gan-an fẹ́ tó bí mọ́tò 20. Ah, ó dà pé kíní máa wọn ajáwó báyìí o, òun náà sáré, ó tu gbùrà kúrò bóyá nílé kéwú, òun náà bẹ̀rẹ̀ nǹkan kan. Àtàwo àti gbogbo ẹ̀ láàmú mọ́ra wọn àti mọ́jíìkì pidánpidán, gbogbo ẹ̀ lákàkọ́, ohun tó bá ṣáà ti máa mọ́ kọ́nà ìṣáàlà, gbogbo ẹ̀ lá máa ṣe.
Ẹ ṣe, ojú òní tì yín torí àkókò wa.
Bẹ́ẹ̀ ni, bàbá JP, oríṣiríṣi ló sì ń lọ nígboro. Kódà àmọye àwọn òbí tí wọ́n wà lára àwọn tó ń ṣúgbà ọmọ ẹ̀ láti ṣe oògùn owó. Ìkan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní
Ó sọ̀rọ̀ kọ́lẹ̀ kan, ó ní ìyá association ìyá àwọn ọmọ
Ìkan tẹ̀ jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ẹ̀rọ ayélujára. Arábìnrin yẹn ló sọ, ó ní arákùnrin yẹn ó ti di ẹni tí wọ́n ti mọ̀ pé àfẹ́sọ́nà òun ni o. Kódà ó ti mú un lọ sọ́dọ̀ ìyá arákùnrin òun pé ìyàwó wa rèé o. Ẹnìyà bá pè pé tọ̀ ẹ sì rí i pé ọkọ rẹ tó fẹ́ fẹ́ yìí pé ó kù díẹ̀ káàtó fún ni. Ló bá ní káwọn jọ ṣe bẹ́ẹ̀, káwọn jọ lọ sí ọ̀dọ̀ àlùfáà, káwọn jọ lọ gba àwẹ̀, káwọn jọ gba àdúrà. Ìyẹn bá kúrò láti iléèwé tiẹ̀ o, ó gbàbẹ̀ tọ́, ó gbọ́dọ̀ ya ọkọ lọ. Nígbà tó dọ́dọ̀ ọkọ náà, bá gbé lọ sọ́dọ̀ àlùfáà. Àlùfáà bá nítọ̀ kó ṣe bẹ́ẹ̀, kó gba àwẹ̀ ọ̀sẹ̀ kan, pé kó má kúrò nílé. Bẹ́ẹ̀ ló ti ń gbàwẹ̀, tó ti ń gbàdúrà pé ọmọ tí inú rẹ̀ mọ́ náà bá ní pé ẹ kí ogun yẹn lè bá àṣẹ tán, ó nílò láti wẹ ara rẹ̀ sínú ike ńlá, kò gbúdọ̀ kanlẹ̀, pé tó bá kanlẹ̀ pé ogun lè padà, pé tó bá dẹ̀ ti kúrò báyìí, tó bá ti kúrò, pé kó má wẹ̀yìn o, pé àwọn àlùfáà ni ó bá da omi nù sí odò tí ó mọ̀ ṣàn lọ. Ní ọmọ sábà lọ, ló bá padà, ló bá di pé nígbà tó ọmọ padà, ó wá di pé ọmọ bẹ̀rẹ̀ sí ní rùn. Ọ̀sẹ̀ kínní oorun ẹ̀rùn yẹn ti wá di, ló bá pe àfẹ́sọ́nà, kò gbé, ó pè yá, kò lọ.
Wọ́n ti
Wọ́n ti lò ó.
Gbogbo náà sọ pé ìyá fúnra rẹ̀, ìyá ọmọ fúnra rẹ̀ Lágbàtẹrù pé oríṣiríṣi
ìyá ọmọ ló lágbàtẹrù.
Ẹ jẹ́ ń bèèrè lọ́wọ́ Ọ̀gbẹ́ni Ọ̀dẹ́tadé.
òun ló lọ.
Fọ́nrán fídíò kan ó ń lọ káàkiri báyìí. Àwọn ọmọ yahoo bíi mẹ́ta sí mẹ́rin, wọ́n á fi nǹkan kan bójú o. Wọ́n sọ wípé ọ̀nà tó yára jù láti tètè ṣàṣeyọrí ni kó o ṣoògùn owó, kó o ṣètùtù ọlà, pé tó bá sì fẹ́ lò, pé kó má lo ìyá rẹ, kó má sì lo
àbúrò ẹ obìnrin,
pé ṣùgbọ́n kó o lo ọmọge rẹ, pé gẹ́ẹ̀lì rẹ ni kó o lò. Kí lẹ rò pé ó yẹ kí ìjọba, ìgbésẹ̀ wo lẹ rò pé ó yẹ kí ìjọba kó gbé ní agbègbè ibẹ̀ wọn? Kí ni àmọ̀ràn yín gan fún àwọn ọmọ obìnrin lónìí?
Àkọ́kọ́ tí èmi lérò Ní apá àtijọba, ká gé kúrú ní apá àtijọba, torí à ń sọ̀rọ̀ kan nígbà kan, à ń sọ̀rọ̀ ẹ̀rọ ayélujára ẹ̀ pé ìjọba nílò láti wá nǹkan kan ṣe tó fi jẹ́ wípé a máa fi ṣe control tí olóyìnbó ń pè ní control.
Torí àkókò wa yìí. Ẹ o. Ó máa ṣàkóso rẹ̀.
Àkóso, ẹ ṣeun, àkóso tá a fi ṣàkóso àwọn agbègbè yẹn, torí tá a bá ṣàkóso ẹ̀, wàhálà ń bọ̀. Àti rí nǹkan kan o, àti rí nǹkan kan, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Késekése.
Àwọn ọmọge wa ń kọ́ o, torí pé bí wọ́n ṣe ń pa àwọn ọmọge báyìí tí wàá lékè nǹkan.
Àti rí nǹkan Nǹkan ó ti padà síbi ìwà ọmọlúàbí tí àwọn òbí kí á kọ́ àwọn ọmọ wa. Tá a bá wá kọ́ wọn tán, kí ọ̀rọ̀ tá a bá sọ tó bá dénú ẹ ọmọ náà kó dodidi.
Ẹ̀ṣọ́ ojú òní tì yín.
Ṣe àdúpẹ́ o.
Ó dáa, ká tó máa lọ lórí ètò gbàgede ìlú ìka tó kọjá sábàlá bòmí, ẹ jẹ́ ń béèrè ọwọ́ ajínrere.
Bẹ́ẹ̀ni.
Ajínrere, kí ni àmọ̀ràn yín sí gbogbo ojú tó ń wò wá, àtọkàn Tí ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ ṣe, olótùú. Ṣe rí àmọ̀ràn mi sí gbogbo àwọn tó wò wá ni wípé àwa òbí, ká pa kétí mọ́lẹ̀ o. Tá a bá ti fẹ́ bí ọmọ fún ìdààmú, tá a fẹ́ kó ọmọ borúkọ wa jẹ́, ká pa kétí mọ́lẹ̀. Ohun tó yá ojúṣe wa ká ṣe o. Ká múra láti pé àwa la máa tọ́ àwọn ọmọ wa. Ohun tí ẹyẹ bá dẹ̀ jẹ lẹyẹ ń gbé fò. Òbí tí ò lẹ́kọ̀ọ́ fún ara, ṣé kí ló fẹ́ fọ́mọ? Ká jókòó, ká jókòó, ká kọ́ àwọn ọmọ wa. Káwọn Ọlọ́run gbogbo ẹni tó bá ti gbaṣẹ́ olùkọ́ bí iṣẹ́ Olúwa ni o. Ká mọ̀ pé kì í ṣe owó yẹn nìkan ló wà ń di ẹ̀. Ṣe rí, téèyàn bá jókòó sí ilé iṣẹ́ búrẹ́dì, tí búrẹ́dì bá bàjẹ́, tó bá bu, èèyàn lè rà míì rọ́pò. Tó bá ti bà kádàrá kan jẹ́, àwọn tó yẹ kó tara kádàrá yẹn dìde ló ti bá yé wọn jẹ́ yẹn. Ká mọ̀ pé kì í ṣe owó nìkan lèèyàn wá ní dídì iṣẹ́ olùkọ́. Àti pé tóbi ò bá ráàyè, ọlọ́mọ ti ọ̀dọ̀ wọn ọmọ ẹ sọ́dọ̀ wa pé a lè ní pátá wa náà lè fi influence wọn. Típa tí wọ́n bá sèso rere láyé wọn, ó lè pẹ́ nípasẹ̀ wa láyé ọmọ yẹn á fi dáa. Omi ni àwọn adarí ẹ̀sìn, a fẹ́ rọ̀ wọ́n kí wọ́n jọ̀ọ́ ká fi bẹ̀rù Ọlọ́run ṣiṣẹ́ wọn. Ẹni tó bá sọ pé Ọlọ́run pè wọn, kó mọ̀ pé Ọlọ́run ó ṣèdájọ́ o. O, Ọlọ́run tó bá pè èèyàn síṣẹ́, pé oríṣẹ́ Olúwa ló ń ṣe, Ó ń bọ̀ wá ṣèdájọ́ o.
ẹni bá wípé òun ṣiṣẹ́ fọlọ́run, kó mọ̀ pé Ọlọ́run ni ó ṣèdájọ́.
So kó má di wípé ohun tó ṣe ohun alátùbọ̀tán o, wàá jèrè ẹ̀ láyé, wàá tún jèrè ẹ̀ ní ìjọba Ọlọ́run lọ́run. Èyí tó wá gbẹ̀yìn tàwọn ìjọba wa, kán ṣiṣẹ́ wọn bí iṣẹ́, kí ìjọba kí wọ́n pa kìtì mọ́lẹ̀, kí wọ́n ṣe ojúṣe wọn. Ẹ worú àpẹẹrẹ ẹ̀rọ káyélujára tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan nípa àwọn ọmọ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan.
Wọn ò fàjọ bójú o.
Wọn ò fàjọ bójú.
Ẹ àwa mọ̀ bóyá orílẹ̀-èdè Nàìjíríà ni.
Bí ìwádìí bá dunlẹ̀ dáadáa, a máa mọ irú ẹni tó ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Irú àwọn ọmọ yẹn ò kọ́ àwùjọ ní ẹ̀kọ́ tó dáa. Ẹ wo ibi táwọn náà ń gbé, mo ti rí fídíò yẹn, ibi tí wọ́n ń gbé, wọ́n ń sọ fáwọn míì pé ẹ wá ṣe bíi tiwa, dàbí mo ṣe dà. So tíjọba bá ṣiṣẹ́ dáadáa, eléyìí tí àwọn ọlọ́pàá fi máa lé ẹni tí ohun tí yóò sọnù káàkiri, tá bá pa kìtì mọ́lẹ̀, tá bá rí irú àwọn ọmọ yẹn, á mọ ohun tó kàn lọ́rọ̀ wọn. Ṣé wọ́n nílò kánsẹ́lọ̀, olùgbaninímọ̀ràn tó máa yí wọn lọ́kàn padà? Ilé wo ni wọ́n ti wá? Ọ̀nà wọn lálẹ́ gbà fi ran àwọn ọmọ yìí lọ́wọ́? Ìyẹn ọ̀kan. Kíjọba náà dẹ̀ ṣe dáadáa. Tá bá ti yàn wọ́n sípò, kọ́mọ̀pọ̀ Ọlọ́run máa ṣèdájọ́ o. Kán ṣe ọrọ̀ ajé wa kó dáa láàárẹ̀ pínre, ẹ tó bá ṣiṣẹ́ kó rí èrè iṣẹ́ gbà. Nígbà tí bàbá èèyàn bá jẹ́ òṣìṣẹ́ ìjọba tó fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ tí ò rí nǹkan kan gbà ń bẹ̀, tó jẹ́ pé ọmọ tó yẹ kó máa ràn lọ́wọ́, ọmọ gan ò ní nǹkan kan, ọmọ máa rò pé mi fẹ́ parí bí bàbá yìí ṣe parí, òun náà fẹ́ gbọ́ tipátipá kó náà lè rí ọ̀nà kan ṣe nǹkan.
Ẹ̀sìn ojú ọ̀nà tí yìí gbogbo ará alẹ́ àtèrò gbòòrò, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ọ̀rọ̀ tó kan gbogbo wa rèé o. Ẹni tó kàn lónìí ńlá mọ̀, àmọ́ ẹni tó kàn bódò la. Àwọn tí ń pa ní ṣètùtù, wọn ò lè po lójú.
Wọn ní.
Ẹlòmíì lè lo ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì lè lo bàbá tó bí sáyé o.
Ọ̀pọ̀lọpọ̀ nù wọn.
Àwọn èèyàn, ọkọ a máa lu ìyàwó, ìyàwó a sì máa lu ọkọ. Bẹ́ẹ̀ ni. Àti báwa ọ̀rẹ́ wọn tọkọ olólùfẹ́, girlfriend àbí boyfriend.
Ọkọ àti ìyàwó gan, ọkọ àti ìyàwó.
Ṣé boyfriend ni àbí Wọ́n lora wọn.
boyfriend àti girlfriend?
Ó kù sọ́wọ́ wa o.
Bẹ́ẹ̀ ni.
Kókó náà lẹ ti gbọ́ lónìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin àlejò wa, àmọ̀ṣe ojú ọmọ ní tì yín o.
Ṣé àdúpẹ́,
Ẹ mọ̀ kó látẹ̀ nǹkan o. Àwa á mọ̀ kó má rí bí ìyọnu. Bóyá tá a bá tún wá pè é sórí ètò ìbí ẹ̀ tún jẹ́ wa ní hò.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, iṣẹ́ àtúnlùṣe ni. Wọ́n ní ẹ tó bá ti máa túnlùṣe kì í sùn, ẹ tó bàlùjẹ́ náà òun náà kì í sùn. Bẹ́ẹ̀ ni ò ṣe sùn. Tẹ́ bá pè wá, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, á wà á.
Ọ̀gbẹ́ni Ọdẹ́tadé.
Bẹ́ẹ̀ náà lórí kílù ti dáa, òun la wà nídìí ẹ̀, yóò sì dáa.
Ẹ ṣe ojú òní tì yín. Ọmọ Ọdúnládé.
Bàbá JP.
Wo ká máa kọjá lọ sábàlá àbòmí.
Bẹ́ẹ̀ ni o.
Ká má dáwọn aráàlú lágara.
Ẹ o, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà. Abala tí ó kàn báyìí ni abala Elétí Ọ̀fẹ́, níbi tó jẹ́ pé àwa la jẹ́ afárá tí ó wà láàárín tó so ìjọba àti aráàlú. Kí ni ó ń dùn ẹ̀yin lọ́kàn? Kí ló ń ṣẹlẹ̀ ní agboolé tiyín, ládùúgbò yín, lágbègbè yín, nípínlẹ̀ yín, tẹ́fẹ́ káwọn ìjọba gbọ́ sí?
Ẹ̀yin níbo ni bàtà ti ń ta yín lẹ́sẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ fẹ́ kí àwọn aláṣẹ ìlú kó gbọ́. Àwọn èèyàn tí ń bẹ ní Ayédè Ìkálẹ̀ ní agbègbè Waterside ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ní kò sí ìdàgbàsókè kankan lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ní kò sí.
Wọ́n ti ké sí gómìnà Dàpọ̀ Abíọ́dún ní ìpínlẹ̀ Ògùn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ké sí, wọ́n ké tantan sí gómìnà Dàpọ̀ Abíọ́dún ní ìpínlẹ̀ Ògùn. Ayédè Ìkálẹ̀ lágbègbè Waterside ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ti ké lórí ètò yìí pé kò sí ìdàgbàsókè kankan lọ́dọ̀ àwọn, pé kò sọ́nà, Kò sómi mímu, kò sílé ìwé, kò sí nẹ́tíwọ̀kì. Kódà wọ́n ní àwọn ẹran ọ̀sìn tí àwọn ń sìn, kò sí àwọn dókítà tí lè tọ́jú ẹran ọ̀sìn fáwọn. Àwọn èèyàn tí ń bẹ ní Ayédè Ìkálẹ̀ lágbègbè Waterside ní ìpínlẹ̀ Ògùn, àwọn ló ké sí gómìnà ìpínlẹ̀ Ògùn àtijọba ìpínlẹ̀ Ògùn fúnra rẹ̀.
Àwọn náà wí báwọn.
Àwọn aráabí wọ́n sì ń dìbò ní gbogbo ìgbà. Wọ́n ti ké sí ìjọba lórí ètò yìí náà ni. Àwọn èèyàn ní ìpínlẹ̀ Ondo, àwọn èèyàn ní tí ń bẹ ní ìlú Òkìtìpupa, wọ́n ti ké sí ìjọba ìpínlẹ̀ Ondo lábẹ́ gómìnà Rotimi Akeredolu pé kò sí náà ọba. Kódà gan Démọ́lá Susi ó fi kọrin pé kò sí náà ọba ní ìlú Ìkálẹ̀, iná ẹ̀lẹ́ńtíríkì kò sí.
Kò sí.
Ọ̀dọ̀wọ́ yín ẹ̀yin ìjọba wa o. Ẹ̀yin aráàlú náà, tẹ́ bá fẹ́ ké gbàjarè lórí ètò yìí, ààyè wà.
Àyè wà.
Ṣe rí nọ́mbà tẹ́ ń wò lójú wòran yín lọ́wọ́lọ́wọ́ yìí?
Ilé tẹ́ ń wò yìí.
Nọ́mbà gan-an ní kẹ́ ẹ ti pè wá bàbá ti parí ètò ìtàn ni o.
Bẹ́ẹ̀ni, kì í ṣe ń sìn o.
Kì í ṣe báyìí, torí àwọn tó ń pè tí ìpè wọn wọlé àti ìlè gbé. Ẹ jẹ́ ká parí ètò ká lè ráàyè sọ̀rọ̀ dáadáa. Kí ni ń ṣẹlẹ̀ ládùúgbò yín? Kí lẹ fẹ́ kí àwọn aláṣẹ ìlú kí wọ́n gbọ́? Torí wọ́n ní etí ọba nílé, etí ọba lóko, èèyàn ní ń jẹ́ bẹ́ẹ̀.
etí ọba lóko,
Ẹ fẹ́ kí àwọn aráàlú kó gbọ́ ibi tí bàtà tó, àwọn ìjọba kó gbọ́ ibi tí bàtà tó ti ń ta yín lẹ́sẹ̀. Tó bá sì ṣètò yìí tán, ẹ pè wá ká jọ sọ̀rọ̀. Àjọṣepọ̀ ò ní bàjẹ́ o. Bó bá wá jẹ́ ìpolówó ọjà ńlẹ̀ yín fẹ́ ṣe, ẹ fẹ́ kí okòwò yín kó di ńlá, ẹ fẹ́ kájú ọmọ àbúgbàjẹ, ẹ fẹ́ kí àwọn èèyàn kan gbọ́ nípa ohun tí ẹ̀ ń ṣe nílé iṣẹ́ yín, bẹ́ẹ̀ ni ẹ̀yin lè ké sí wa lórí nọ́mbà yìí fún ìpolówó ọjà. Ojú òní tiẹ̀ ní kọ̀ọ̀kan wa, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Ọmọ Ọdúnládé, èyí já máa fi àdàgbà ètò ìrọ̀ síbi tá a dé lónìí.
Bàbá JP,
Wọ́n ní díẹ̀ tó ní nǹkan ní nǹkan sókè lọ́bẹ̀ oge.
Bẹ́ẹ̀ ni, ẹ bá ti fẹ́ máa fi àdàgbà ètò rọ̀, Bàbá JP, mo fẹ́ rán àwọn aráàlú létí pé ẹ àyájọ́ olólùfẹ́ ti dé o, ó ti súnmọ́lé, ó ti súnmọ́lé tọ̀ báyìí pé ká ṣe kí ni ẹ kí dáàdì gbé mọ́mì jáde, kí mọ́mì náà gbé dáàdì jáde. Kódà a lè fi ran àwọn ọmọ ká ṣe kí ni ká kọ́ wọn náà jáde.
Ọ̀túnla ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní àyájọ́ olólùfẹ́.
Àyájọ́ olólùfẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, ká mọ́ àgbàgbé ká fa àwọn ọmọ wa létí, torí ó bá ti ṣe bá bẹ́ẹ̀ a ti ṣe gbọ́ nígbà abala tó kẹyìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n tí àwọn àlejò bá wà yànnà náà pé wọ́n ń ṣe ni wọ́n ń ṣe ògùn, wọ́n ń ṣẹ́ṣó, wọ́n ń ṣe ògùn owó. Àwọn obìnrin ni wọ́n dẹ̀ ń lò jù, kì í ṣe kí wọ́n ń lọ ọkùnrin o, ṣùgbọ́n ọmọge ni wọ́n lò jù. Tẹ́ fọ́nrán kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ lórí ìta ayélujára tí ọmọ kékeré kan tí wọ́n mú, tí wọ́n wá ń béèrè lọ́wọ́ pé bí èèyàn mélòó ló ti pa, ó lóun ti pààyàn tó 30.
Ṣé ń gbọ́?
Lọ́mọ ọmọ yẹn bó ṣe wà yẹn pé ó ti wá dàgbà tán ló máa wọ bá 15.
Ṣé ń gbọ́ báyìí?
Lọ́mọ kékeré. Ẹ àwọn ọmọ àgbàlagbà náà wà máa sọ pé àwọn gbogbo àwọn tẹ̀lé ẹni tó lówó, àwọn fẹ́ tẹ̀lé àwọn big boys, àwọn fẹ́ tẹ̀lé àwọn ìyàwó boy. Ẹ jẹ́ ká ṣọ́ra.
Ṣẹ́rí Valentine tá à ń ṣe lọ́wọ́ yìí tó ti bẹ̀rẹ̀ báyìí,
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí.
Kọ́lọ́mọ ó kìlọ̀ fọmọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ wo àwọn ọmọ burúkú tán kó jáde lórí Facebook, tán kó àwọn ọmọbìnrin tán gún wọn lọ́bẹ, wọ́n sì tún gbé fóònù tí wọ́n tún yà wọ́n.
Wọ́n tún gbé tọ̀ àti níbi tí ọkùnrin ti lu ọkùnrin ẹgbẹ́ ẹ̀.
Dáadáa.
Mẹ́ta ni wọ́n nulẹ̀.
Dáadáa.
Ìkan sùn sórí bẹ́ẹ̀ sílẹ̀lẹ̀, ìkan sùn sórí couch, ìkẹta yẹn ló wọlé tó lọ wọṣọ dúdú tó gbé gbá, ó gbégbá lórí ìkẹta yẹn ló yí ẹni yẹn ló mú fọ́nrán òun ló ṣe tí ìyẹn ò mọ̀. Ó ìyẹn rò bí ewédere relation lè bá wàdà ni. Lọ́jọ́ kẹta náà bá ní pé arákùnrin náà ti kú.
Ṣé ń gbọ́?
Ẹ bó ṣe ń lo obìnrin òun náà bẹ́ẹ̀ náà ṣe kí ni wọ́n ń lo ọkùnrin.
Ìwọ ọmọge fúnra rẹ̀ gan gbọ́.
Já ṣọ́ra o.
Ìwọ ọmọge fúnra rẹ̀ gbọ́, kí ni tó fi gboyún ẹ̀sìn?
Bẹ́ẹ̀ ni, oṣù 9 ni lábàárí.
Ọtí rẹ̀ di ọ̀rẹ́ ńlá. Oyún ẹ̀sìn ní ń bọ̀
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ní Valentine, àyájọ́ olólùfẹ́. Ẹ̀yin ọmọ wẹ́wẹ́wẹ́ gan, kí lẹ tí ìmọ̀ tí ń pè nífẹ̀ẹ́ gan?
Kí ló ń jẹ́ fẹ́ẹ́?
Wo, tá bá ti gbé oyún sí ọ nínú, wọ́n bọjọ́ ọ̀la rẹ̀ jẹ́ mọ́ ọ lọ́wọ́ nù. Sùkúù gan yóò ti ro fún ọ.
Ọ̀pọ̀lọpọ̀ nu
iṣẹ́ tó ń kọ́ lọ́wọ́ ọ̀ní lè rí kọ́ yọrí.
Ọ̀pọ̀lọpọ̀ nu yẹn tó wá sọ pé tọ̀ ẹ kẹ́sì mi máa wà bọ́ta ẹ ló bá fẹ́ lọ yọ ọ́ dànù.
Ó fẹ́ sẹ́yún.
Ọṣẹ ẹ̀ṣẹ̀ kan ni bí wàá bọ́ ń bẹ̀ ọ̀tí mọ̀, bọ́ gbàbẹ̀ lọ ọ̀tí mọ̀, bí ilé tó ṣẹ́gan bí yà ò ní rí mi mọ̀.
Àgàgà kó wá jẹ́ kwáàkì ló sẹ́yún ọmọ Ọdúnládé.
Ó wá di pé bí Ìfun wa ń jẹrà.
ó gé fún rẹ. Quack doctor ó gé fún rẹ.
Tàbí kó jẹ́ pé ó mú bù, ó fi yẹn dágbé.
Kódà gan ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n ti ń ṣẹ́yún fún yín. Nǹkan kó nù yín sẹ́mo bí tí ń kó lọ.
Ṣé mọ̀? Ṣé mọ̀?
Nǹkan kó nù yín.
Ẹ ti kọjá àyè yín, ẹ lọ rẹ́ lá nígbà tí ò yẹ kẹ́ ẹ rẹ́ lá, ó wá doyún, ẹ wá gbé lọ sọ́dọ̀ ẹnìkan kó bá yín yọ ọ́ dànù n tó kónú rẹ̀ ń sọ ọmọ tó fi ṣe.
Àmọ́.
Ah, ọmọ sí o.
Kábíyèsí.
Kí gbogbo òbí kó kìlọ̀ fọmọ rẹ̀, kí gbogbo ọmọ gẹ́gàn kan sọ orí wọn.
Kán kìlọ̀ fúnra wọn. Ọ̀pọ̀lọpọ̀ òbí iléèwé làwọn ọmọ lóhùn wà báyìí o. Ìgbà tó máa fi di bí ọjọ́ mẹ́rin, ọjọ́ bẹ́ẹ̀ lọ sí, àwọn mímọ̀ sọ bàbá ṣe sọ̀rọ̀ báyìí, wọ́n ti gbẹ́rù wọn láwọn ọmọ iléèwé. Tẹ́bẹ̀ yẹ wọn pé ibo ló wà? Á mọ́ mo fẹ́ lọ kàwé ni, ìdánwò ti fẹ́ bẹ̀rẹ̀, mọ́ mo fẹ́ lọ kàwé ni, èmi àtàwọn ọ̀rẹ́ mi ni. Ó dẹ̀ ti kúrò mẹ́, ó ti kúrò ìlú tó wà, ó ti lọ ìlú bíi mẹ́ta, ìlú òdìkejì bíi mẹ́ta, bíi mẹ́rin síbi tó wà, táwọn òbí wọn pé bolo ẹja dágbére tọkọ tó lọ.
Inú ìgan yóò wọṣọ, yóò sì gbá àyà rẹ̀ lẹ̀, yóò sì gbá ẹ̀yìn lẹ̀. Wọ́n kò sọkùnrin tí ó rí ọ tí ò ní fẹ́ jẹ́ ń bẹ̀.
Ọ̀rẹ́ ṣe ni o. Bẹ́ẹ̀ ni.
Tó bá sì ti fọwọ́ bà ọ́ láyé tẹ́ ayé rẹ̀ pè yẹn kan nu.
Àfọwọ́bà filẹ̀.
Ó jẹ́ ṣọ́ra rẹ̀.
Èmi náà fẹ́ débẹ̀, ilé náà sì bẹ́ẹ̀ fẹ́ débẹ̀.
Kò sí, wọ́n ní etí ò ní gbọ́ wò kójú mọ́ wo bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Nígbà tó síra rẹ̀ lẹ̀ tó rí òhò bíi búrẹ́dì Agége, kò sọkùnrin tí ó dojú lé ọ tí ò ní fẹ́ jẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá sì ti jẹ́ ń bẹ̀, ayé rẹ̀ pè yẹn kan nu.
Kódà àwọn ibi tọkùnrin tó wá bàjẹ́ sí, kódà yóò sọ fún ọ̀rẹ́ pé èmi náà ti débẹ̀, ìwọ náà lọ bẹ̀, mo ti débẹ̀, ìwọ náà lọ bẹ̀. Ìgbà tí wọ́n tún gbọ́, wọ́n tún wá gbà tó ti gba síra wọn, ọ̀rẹ́ bí ẹnìkan tó wá wá láti ibìkan tó wá ní, "Ah, àwọn ọmọ dáadáa lọmọ mo fẹ́ fẹ́." Ó wá ṣèèṣì bóyá ẹni tó fẹ́ fẹ́ òun tó ti rò bóun ti rọ́mọ gidi, ó wá ṣèèṣì mọ́ ìkan náà àwọn tó ti débẹ̀ rí. Wo àwọn ọkùnrin wọn ò ní fi bò.
Ó rí ìnagijẹ tó fi kú ọkọ rẹ ni.
Ó ṣe ni wọ́n sọ.
Ó rí ìnagijẹ tó fi kú ọkọ rẹ ni.
Kódà àwọn míì pè Ah, kódà animal, àwọn míì ń pè ní emergency, pé tí kan bá ti ṣe ọ tó ti mọ̀ pé o ò níbi ń pè yóò dán lóhùn emergency.
Animal sound. Ẹ ní animal sound.
Oríṣiríṣi Oríṣiríṣi.
Wọ́n ní public toilet ni ọ́. Onírúurú orúkọ ní à ń pè ọ́ lẹ́yìn wọ́n lọ mọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Wo zip up bí àwọn onígẹ̀ẹ́sì ti máa ń wí.
Bẹ́ẹ̀ ni, ọkùnrin náà, ẹ̀yin náà ṣe kí ni ẹ̀ máa nà, torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ló ń lọkùnrin.
Ọmọdúnládé wọ́n fọwọ́ ọkùnrin lẹ̀, oníṣọ́ àkàrà kan ni wọ́n, oníṣọ́ àkàrà kan ni wọ́n, ológun náà kan tó bá ti bó omi ó tán nù.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ yín ló sì ń tu dànù, ẹ̀ ń tu dànù, ẹ̀ ń tu dànù tó pàtó bá dìgbà tán yóò wá di pé àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí, tó bá dénú rẹ̀ á dòdìdì tọ́ ń bàbá JP. Ẹ̀yin ará ilé, àníírí ju báyìí lọ lórí ètò Gbàgede Ìlú ẹ̀ fún tòní. Lágbára Elédùmarè, bó ilé ayé bá fẹ́, a máa pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ̀dẹ̀ mọ̀ pé mi náà ni ọmọ yín òrékelẹ́wà àdúmáradán, ọmọ yín tó ṣátáṣátá, ọmọ yín tó pẹpẹ ẹ̀hàn. Lágbára Elédùmarè, a máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀.
Adúpẹ́ lọ́wọ́ oníyàn o, adúpẹ́ lọ́wọ́ ọlọ́bẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ ẹ fàpèrè tẹ̀dí, tẹ́ ẹ bá gbọ́ ètò lónìí, adúpẹ́ lọ́wọ́ yín torí a sì ó jiná, ó sì dùn mọ́ra yín.
Adúpẹ́.
Àjọṣepọ̀ ò ní bàjẹ́.
Àmín Elédùmarè.
Ẹgbẹ́ polówó ọjà yín wá kábàá yín fẹnu yọ̀ wìtì iléeṣẹ́ yín kẹ́ máa ta wìtì wìtì. Lórúkọ àwọn lọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gá wa ní Stephen Adéwálé, lórúkọ Olúṣọlá Aliu olóòtú ètò wa, lórúkọ Fúbara Déédéé ọlọ́wọ́ bọ́tìnì wa tí ń tari wá sí atẹ́gùn yìí, ń lèmi Cephas Olúwafẹ́mi ọmọ Akínròdòlú, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan Àkànní olóhùn iyọ̀ ni mo fi ń wí pé ọ̀sẹ̀ tí bọ̀lá pàdé bólúdà yìí bá fẹ́ o. Èmi làkànní ikọ̀ olókun ọ̀la ọmọ gbadégẹṣin orí adẹ́nìràn bàbá mi lẹ́fọ̀n àlàyé ayọ̀ àti ìdùnnú láàfin pàdé o.
Bá mi ní ó dìgbà.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.